Yes, ẹ káàbọ̀ sí orí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, níbi tá a ti máa ń mú àwọn ètò wá fún wa ní ọlọ́kan òjọ̀kan lórí ẹ̀rọ ayélujára. Mo tún ti lọ bá yín gbé wá o. Ìrírí ayé àgbọ́fikọ́gbọ́n, ìrírí ayé tó lágbára, ẹ̀kọ́ tó ṣe kíni, tó gbàsíkì, tó mú yes. Mo tún ti gbé dé. Ẹ jẹ́ ká jọ gbọ́. Ẹ wá jọ, gẹ́gẹ́ bí ìṣe àti àṣà wa, please don't harass anybody, don't bully anybody. Yes, I don't want any bad comments ní comment section. Don't drop any bad comments comment section and don't harass anybody, don't bully anybody. Just let's listen to this video and learn one or two things from it. Bí a ṣe wá ń gbọ́, ojú ta fi ń wò kò ní fọ́, etí ta fi ń gbọ́ kò ní di. Aburú ogun social media kò ní ja èmi àti yín lórúkọ Jésù. Gbogbo àwọn tó dẹ̀ ń face challenges lórí social media, Ọlọ́run bá wọn fòpin sí. Ṣé tá a bá ṣe wo program yìí lọ, màá máa display ní àwọn ọjà ní towards the end, àwọn wig lóríṣiríṣi. Ẹ̀rọ aṣọ tí mo fi hàn yín sí, new arrival ni. Ìró àti bùbá náà ti wà. Àwọn latest latest kaftan ó ti wà. Ṣẹ́wáyé tí mo fi wọ̀nyí, mo ní wọn ní colour colour lóríṣiríṣi. Mo dẹ̀ ní wọn ní size by size. Size 14 lèmi ń lò. Ẹni tó bá lo size 14, 15, size 14, 16, 18, ó wà available. Ojú òní ti wà. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ jẹ́ àjọ débẹ̀, ẹ jẹ́ àjọ mọ bó tún ṣe ń lọ, ká tún jọ gbọ́ ilé. Ẹ jọ̀ọ́, má búyàn, ojú òní tì yàn o. Ẹ má sọ̀rọ̀ síyàn ní comment section. Ẹ kàn bá mi tẹ like, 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 kẹ̀dẹ̀ bá mi share, káwọn èèyàn ṣe kíni, kí wọ́n gbọ́ ilé kan tún fi kẹ́kọ̀ọ́ pé ilé ayé yìí kò lọ títí, ọ̀rọ̀ ayé yìí kò lọ títí, àfi kí Olódùmarè ṣe kíni, kó ṣàánú fún gbogbo wa. Ẹ ṣé gan.
Ní bóyá ní March àbí ní April, mo ṣe fídíò kan, mo ṣe live video fún yín, ó sì wà lórí page mi. Ìdá April or May, kẹ́ lọ wo fídíò yẹn, ó sì wà lórí page mi, tí mo tú àṣírí Lizzy Anjorin. Ẹ bá wa share fídíò yìí, tí mo sọ fún yín pé Lizzy o, mo bọ̀ guys, ẹni sọ fún mi. Mo sọ fún yín lórí show yẹn, mo sọ fún yín pé ìdí tí Lizzy Anjorin, ẹ má gbàgbé ìgbà tí mọ́mí, kí ló wípé, ìgbà tí Esabod tó bọ́ síta, guys, ìgbà tí Esabod bọ́ síta láti wá parí ìjà Tóyìn Abraham, ẹ má gbàgbé pé Tóyìn Abraham ní Lizzy sọ yìí pé ó set òun up. Ẹ má gbàgbé, ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ ń bá wa ká lọ, ṣé mọ̀ pé ẹ ti gbàgbé? Ẹ má gbàgbé pé ọ̀rọ̀ Tóyìn Abraham ní Lizzy tó jáde pé ó gbé ọmọ ẹ̀ lọ sí ibo, bó bímọ sí ilé alágbo. Ẹ má gbàgbé pé ìgbà tí Lizzy wá bímọ, ẹ má gbàgbé pé Lizzy bímọ ní 2021, Lizzy fẹ́ ọkọ ní 2020. Ẹ má gbàgbé tí Fọlá bọ́ síta nígbà tí Lizzy wá bímọ, àwọn èèyàn tó wà lórí social media, wọ́n wá ní ṣe bí ìwọ náà drag Tóyìn ìgbà tó bímọ, ó wá worst gan. Ẹ má gbàgbé o. Ṣé mọ̀ pé gbogbo time tí Lizzy bímọ, ṣé mọ̀ pé Ìyábọ̀ Òjó sì kíkú ewu ọmọ? Bá rántí nínú show of shame tó ṣe, tó fi open leg ẹ̀, tí ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá, tí mo sọ fún yín ní ìgbà yẹn, bóyá either May or April ni mo ṣe fídíò yẹn. Ẹ kì í understand, ó ti yẹ yín sí. Nítorí Fọlá, nítorí Fọlá, nítorí Fọlá òun ni Ìyábọ̀ Òjó, nítorí Fọlá pé Ìyábọ̀ Òjó ràn Fọlá lọ́wọ́. Ẹ mọ ibi kan báyìí tí Ìyábọ̀ Òjó àti Fọlá tán ti ya fọ́tò níbi police station kan báyìí, tẹ bá rántí, ṣe mọ̀ pé Lizzy ló fi ọlọ́pàá gbé Fọlá? Ó ní fídíò kan tí mo fẹ́ play tí wọ́n ti ń kígbe mọ́tò Lizzy, òun ni wọ́n fi gbé Fọlá lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Tẹ bá rántí lọ́jọ́ ọjọ́ yìí, tí àwọn Dọ̀kásì máa rántí ọ̀rọ̀ tí mo ń sọ yìí, mọ́tò Lizzy Anjorin làwọn ọlọ́pàá Nàìjíríà ni wọ́n fi gbé Fọlá lọ sí police station àbí ẹ̀wọ̀n. Mọ́tò Lizzy gangan ni àwọn ọlọ́pàá yẹn lónìí jọ yẹn. Tẹ bá rántí, ṣe mọ̀ pé Ìyábọ̀ Òjó ò jẹ́ kí Lizzy sùn, kò jẹ́ kí kí lorúkọ ẹ̀, Fọlá kó sun ẹ̀wọ̀n yẹn. Alẹ́ yẹn gangan ni Fọlá kúrò nínú ẹ̀wọ̀n yẹn. Ṣé kò yẹ yín sí? Alẹ́ yẹn ló kúrò nínú ẹ̀wọ̀n yẹn. Tẹ bá rántí, ẹ rántí, àti ìgbà yẹn ni Ìyábọ̀ Òjó ti ṣe Lizzy. Tẹ bá understand bó ṣe ń lọ, torí ẹ mọ bó ṣe ń lọ. Nígbà tí Lizzy ṣe show lánàá, ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá, ìgbà tí Lizzy ṣe show lánàá, ẹ jẹ́ mú àwọn evidence kan wá, ẹ lè rí, because ọ̀pọ̀lọpọ̀ yín, ayé yín ti bàjẹ́ fún irọ́ irọ́. Ṣé kò yé yín? Orí Tóyìn Abraham la wà, bó ti yé yín sí. Tẹ́ bá rántí gbogbo show wa, orí Tóyìn Abraham pé Tóyìn Abraham set òun up ní Saudi, wọ́n sọ pé òun gbé gbaná. Lizzy dẹ̀ bọ́ síta, ó sọ yìí pé Tóyìn Abraham ló máa ń mú gbaná. Ṣé ti yé yín sí? Kó dárúkọ Ìyábọ̀. Ṣé kò yé yín? Tẹ́ bá rántí ìgbà tí òun àti Esabod tó fẹ́ bá wọn parí ìjà, ẹ̀yin èèyàn tó ń gbọ́ ọ̀rọ̀ yìí, tó jẹ́ yí pé tẹ́ ẹ̀ bá kí ń ṣe pé ẹ máa ń gbàgbé nǹkan àbí ẹ fẹ́ fi ọ̀tẹ̀ sí, ṣé kò yé yín sí? Ọ̀tẹ̀ máa padà rìn yín mọ́lẹ̀ ni o. Ṣé kò yé yín sí?
Tí ẹ bá rántí dáadáa, ẹ mọ̀ yí pé òun àti Tóyìn, Lizzy nígbàgbọ́ yí pé Ìyábọ̀, gẹ́gẹ́ bí lèmi mọ̀ pé mi àti Lizzy wà, gẹ́gẹ́ bí pé Ìyábọ̀ lọ sanwó fún Esabod, ó lọ sanwó fún Esabod láti gba iṣẹ́ yẹn. Iṣẹ́ ẹ mọ̀ pé Esabod ń ṣiṣẹ́ fún Lizzy ni. Ó wá lọ sanwó fún Esabod láti kọjú ìjà sí Lizzy. Nǹkan tí Lizzy sọ nìyẹn, pé tó Ìyábọ̀ Òjó ló lọ sanwó fún, pé Ìyábọ̀ Òjó ló pe Esabod pé kó kọjú ìjà sí Lizzy. Kò tí ì yé yín sìn. Ṣé mọ̀ pé Esabod òun ló ń gbèjà Lizzy láti 2019? Ṣé kò yé yín sìn? Ẹ rántí show yẹn. Ẹ jẹ́ ń bá yín wo date show yẹn ń bọ̀, because ọ̀pọ̀lọpọ̀ yín ẹ ti gbàgbé. Ẹ rántí fídíò tí Esabod tó fẹ́ fi parí ìjà ń bọ̀. That was 4 years ago. Tá bá yọ 4 years sí ìsìn, that was 2021. Ó sì yẹn sìn. Ẹ jẹ́ wọ́n wo date ẹ̀, torí date and time does not lie. Níbọ̀ ní ìfẹ́ kó sọ̀rọ̀ síta, òun kọ́ la wá analyse, akọ̀ wá sọ fún yín ni. Ó ti yẹn sìn. Ní ìfẹ́ play video yẹn. 2021 May 26, May 26 àbí May 25, either one of them, ṣùgbọ́n kò lè ju ọjọ́ yẹn lọ. That was 2021 May, either 25 or 26. But ọjọ́ tí mo bá download ẹ̀, date ẹ̀ ló máa fún mi. Tẹ́ bá click fídíò yìí, tẹ́ bá download fídíò yìí, tẹ́ bá click ẹ̀, ó ti yé yín, ó máa fún yín ní information date tẹ́ download ẹ̀. Ó ti yé mi mọ́wú fóònù tó ń lò. Ó ti yé yín sìn, because fóònù gidi ni mò ń lò. Ṣé kò yé yín sìn? Ó máa fún ẹ ní that very day tó download ẹ̀. Tó bá jẹ́ pé jọ́ yẹn gangan ló download ẹ̀, tí bá ṣe fídíò yìí tán sí, tó bá download ẹ̀ èní tí mo ṣe gangan, tó bá download ẹ̀ lénìí, ó máa fún ẹ ní date. Tó bá click ẹ̀, ó máa fún ẹ ní date tó download ẹ̀. Ó ti yẹn sìn. So date either 25 or 26 nínú kan méjèèjì. Ṣé kò yẹ yín sìn? Tí Ìyábọ̀ Òjó tó fi pe Esabod pé òun ti pe Tóyìn Abraham, òun ti béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni Lizzy Anjorin ṣe fún. Ibẹ̀ lẹ máa ti mọ̀ pé Lizzy àti Ìyábọ̀ Òjó, this is 2021 we are talking about. Ìyá tó bí Ìyábọ̀ Òjó kú ní, kí ni date tí ìyá tó bí Ìyábọ̀ Òjó kú tí Lizzy fi lọ sí burial ẹ̀? Kí ni date tí ìyá tó bí Ìyábọ̀ Òjó kú yẹn náà tí Lizzy fi lọ sí burial ìyá ẹ̀? November, and this is May. Ẹ máa gbọ́ o, this is May 2026 tí fídíò tí Esabod ṣe. Ṣe mọ̀ pé Esabod jáde, ó ń bá Tóyìn Abraham jà, ó ń gbèjà Lizzy ní May 2021? Ẹ jẹ́ kó rí yín pé either 25 or 26, àwọn méjèèjì ni. Ẹ má gbàgbé pé Esabod was supporting Lizzy kí game yẹn tó change. Ẹ má gbàgbé, that's why mo ṣe gbé show méjèèjì. Ẹ má gbàgbé pé Tóyìn Abraham pè sórí fídíò yẹn. Ó ti yé yín. Esabod pa fídíò yẹn. Ó ti yé yín, mo ní fídíò méjèèjì. Esabod pa fídíò yẹn, Esabod came back. Fídíò tí Esabod came back mo bá yín sọ. Ó ti yé yín sìn. Tí Ìyábọ̀ Òjó pè wọlé pé kí màmá kí Esabod kó bá òun bè lọ́wọ́ Lizzy pé kí ni Tóyìn ṣe fún gangan, torí òun ti bè lọ́wọ́ Tóyìn, òun ò rí kíní ìparí, òun ti béèrè pé káwọn méjèèjì má jà mọ́. Ẹ mọ̀ yìí pé àwọn méjèèjì ṣì ń bá wọn ṣe. Ẹ̀yin èèyàn tó ń gbọ́ wa, ṣé kò yẹ yín sìn? Ẹ má máa fi igbá kan gbọ̀kan nínú o. Ọ̀tẹ̀ ni wọ́n ń ṣe lórí social media yìí o. Ṣé kò yẹ yín sìn? Àwọn olórí burúkú ló pọ̀ jù lórí Facebook yìí. Ọ̀rọ̀ Tóyìn Abraham ni Lizzy gbé wá sórí social media, nítorí pé Lizzy ti mọ̀ yí pé ẹ̀wọ̀n lélẹ̀ fóun fún Tóyìn Abraham. Ìjọ́kíjọ́ tí Lizzy bá dárúkọ Tóyìn Abraham lórí social media, ó máa lọ ẹ̀wọ̀n ni. Èmi àti ẹjọ́ mọ̀ là ṣe kí n dárúkọ Tóyìn Abraham mọ́ lórí Facebook. Ṣé kò yẹ yín sí? Ìjọ́kíjọ́ tó bá dárúkọ ẹ̀, torí pé Lizzy ò ní evidence, ẹ̀rí kankan. Comment ní Lizzy gbé fún àwọn ọlọ́pàá ní ọ̀dọ̀ àwọn police station nígbà tóun àti Tóyìn Abraham tó ń pàdé ní police station yẹn. Ṣé kò yẹ yín sí? Tí Tóyìn nà dáadáa. Ṣé kò yẹ yín? Comment ní Lizzy gbé fún wọn pé Tóyìn lọ like comment. Ẹ má gbàgbé, ẹ̀yin ènìyàn, ẹ má fi igbá kan gbọ̀kan lójú. Ó ti yẹ yín? Tó ó ń bọ̀, ó ń bọ̀, àwọ̀lá dẹ́ẹ̀dẹ̀. Ṣé kò yẹ yín sí? Ẹ máa sọ òtítọ́, ẹ máa sọ òdodo. Àtijọ́ yẹn, ẹ má gbàgbé pé May 26 or 25 ní Esabod ṣe show. Esabod máa ní show yẹn nínú archive ẹ̀. Tó bá wo date ẹ̀, Esabod máa rí i pé tòótọ́ ni Anamáyọ̀wá ń sọ. Either 25 of May or 26 of May. Ìyá Ìyábọ̀ Òjó, it mean pé after that show, Ìyábọ̀ Òjó àti Lizzy ṣì ń sọ̀rọ̀. After that show ní May, Ìyábọ̀ Òjó àti Lizzy wọ́n sì jọ ń ṣe. Ẹni tẹ́ ẹ sì jọ ń ṣe, báwo ló ṣe máa set ẹ up? Ẹni tẹ́ ẹ jọ ṣe, ẹ má gbàgbé nínú comment section yẹn, nínú comment tí Lizzy fi hàn yín, 2022 wà ń bẹ tí Ìyábọ̀ Òjó sì send kan sí Lizzy ní 2022, September 2022.
Ẹ lọ wo fídíò yẹn dáadáa. Ní September 2022, it mean pé relationship Lizzy àti Ìyábọ̀ Òjó wọ 2022. Mo sọ fún yín pé Lizzy celebrate Ìyábọ̀ Òjó ní December 2021. How come tí Ìyábọ̀ Òjó ṣó máa jẹ́ni tí ó dẹ̀ lọ travel ní 2019? Ó travel ní 2019, ó dẹ̀ sọ yí pé Ìyábọ̀ Òjó ló set ẹ up. Ìwọ àti Ìyábọ̀ Òjó yìí, ẹ sì jẹ́ ọ̀rẹ́ ní 2022. Mi ì mọ bó ṣe máa rí, kò sí ìyẹn sìn. 2022 ni Ìyábọ̀ Òjó gbé ọ̀rọ̀ Fọlá sórí. Mo fẹ́ mọ date tí Ìyábọ̀ Òjó lọ sí Canada. Ẹ jẹ́ àwọn fídíò yẹn, mú bọ̀. Date tí Ìyábọ̀ Òjó lọ sí Canada. Ẹ má bínú, English tèmi máa fi ń store nǹkan wọn. Ìyábọ̀ Òjó in Canada. Date tí Ìyábọ̀ Òjó lọ sí Canada òun ni mo fẹ́ wò. 2 years ago ni Ìyábọ̀ Òjó lọ sí Canada, and that was 2024, 2023, 20 time tí Mohbad kú yẹn ni Ìyábọ̀ Òjó wà ní Canada, guys. Time tí Mohbad kú yẹn ni 2023 ni Ìyábọ̀ Òjó wà ní Canada. Tí ẹ bá ṣì mí gbọ́, ẹ bá rí recollect, ó ti yẹ yín sí, torí fídíò yẹn, ó náwọn tí mo gbé ń bẹ̀, ó náwọn èyí tí mo gbé. Ẹ jẹ́ òun èyí tí mo gbé, ibi tó wà ní ibi tó ti sọ pé kí ló tiẹ̀ sọ, tó wà ní club, tó sọ yí pé yálàyà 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 yálàyà, tó fi sọ bẹ́ẹ̀ fún Lizzy. Mo ní fídíò yẹn lọ́wọ́. Ẹ jẹ́ n wo date yẹn, ó sì yẹ yín sìn. Àwọn fídíò yẹn pọ̀ tí mo gbé, àti ibi tí òun àti actress Lọlá Àlàó tó ti jọ ń ṣeré, tó ń polówó, mo ní. Àti ibi tó ti ń ṣe makeup náà, mo ní. That was, ó dà pé 4 years ago ni. Mo ń bọ̀. I think it's last year or 2023 ṣá. Ó ti yẹ yín sìn. Mi rí dáadáa because mo kọ́ tiẹ̀ fún Lizzy. Ibi tó ti pé heartbeat, Ọlọ́run á jẹ́ kó da fún ẹ. Mo kọ́ tiẹ̀ fún Lizzy, so mi rò bí mo need ẹ̀, so ìyẹn ò ń ṣe nǹkan kan fún ẹ̀mí mi ò need ẹ̀. So mo kọ́ ti ibi tó ti ń jó yẹn, ibi tó ti ń bú Lizzy yẹn, mo mọ̀ pé mo gbé yẹn. Mo kọ́ ti gbogbo ẹ̀, ibi tó ti wà ní club, mo ní gbogbo kinní yẹn lọ́wọ́. Màá check ẹ̀ later. Ó ti yẹ yín sìn. Ó ń sọ 2 years fún mi, ṣé kò yẹ yín sìn? So tẹ bá wo ìgbà yẹn, ṣé ó ti yẹ yín sìn? Fídíò heartbeat, fídíò heartbeat tí Ìyábọ̀ ṣe ní Canada yẹn, òun ló kọ́ sí gbogbo orúkọ sìn. Ó ti yẹ yín sìn. Àti update kan báyìí, mo ní update kan báyìí tí Ìyábọ̀ Òjó gbé sórí péèjì ẹ̀ tó ní. Mo ń bọ̀, ẹ jẹ́ n wò náà. Ǹjẹ́ ráyè gbogbo dúró ṣe tìyẹ o, but máa try. Ẹni sùn fún mi one minute, máa try láti check ẹ̀. Mo ní comment yẹn torí Lizzy send ẹ̀ sí mi. Ó ní comment kan báyìí. Ok, ẹ jẹ́ n lọ sọ́dọ̀ Lizzy torí Lizzy ló send ẹ̀ sí mi, torí òun ló rí lọ́dọ̀ Ìyábọ̀ comment yẹn. Lizzy ò like comment yẹn. Ẹ jẹ́ n wá comment yẹn, ń bọ̀. Ó ní bí bákan bákan tí comment yẹn ṣe rí. Lizzy ò like comment yẹn. Lizzy wá fi àwọn nǹkan tí comment yẹn fi bá wí. Ó ti yẹ yín sìn. Ó mo ti rí, mo sọ fún yín, òun lélẹ̀, ọ̀dọ̀ Lizzy lélẹ̀ comment yẹn rí. Ó ti yẹ yín sìn, comment yẹn rí. Hello, ẹ káàsán, good afternoon ma. Ẹ káàsán ma, ẹ káàsán. Anamaya lè bá sọ̀rọ̀. Ok, mélòó lẹ fẹ́? No, 10 for £10 on at 120 for £100. Oh yeah, okay. Ah, ní ẹ di Monday kí n tó post ẹ, unless ẹ bá fẹ́ kí n lo post office. Ẹ fẹ́ ra? Okay, ẹ ṣe àìsí mi, ẹ ṣe àìsí orí WhatsApp mi, ẹ ti ń sọ̀rọ̀. Yeah, 120 pọ̀ mọ́ Ìjẹ̀bú. Ẹja jíkẹ́ ìgò is 15 for £10, is 15 for £20, is 15 for £20. Ẹ jọ.
40 for £50, yeah, ẹja kíkẹ́ ẹ̀gùn. Àti kí ilẹ̀ tó fẹ́? A ní ṣẹ́dẹ̀ pàlà, £25 ní 1 kg. Kí ló ń jẹ́ half kg? Mi understand. Oh, 500 gram kí n ta owó yẹn, £25 ló ti bẹ̀rẹ̀. 1 kg ní £25, 1 kg ṣẹ́dẹ̀ pàlà, £25. Bẹ́ẹ̀ ni mà. A ní ginger, yẹ ó ṣe wọ́n £23 mẹ́ta. Ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀, ẹ má tí ì san postage nsìn. Tí bá ti ṣe show mi tán, tí bá ti ṣe tán sìn, ó ti yẹ yín, màá bá yín wí ẹ̀. Tó bá ti wọ 10 kg, màá bá yín gbé lọ sí post office pẹ̀lú àwọn ọjà tí mo fẹ́ gbé lọ. £23 lọ́nà mẹ́ta, ó máa jẹ́ 70 70. Kí ló máa jẹ́ ìnáwó nígbà jẹ́ ń lọ calculator. Oh, £69. Yeah, màá sọ fún yín. Tó bá ti kọjá 10 kg, màá pè yín padà. Tó bá ti kọjá 10 kg, yeah, tó bá jẹ́ pé 12 kg náà ni a ṣe lè post ẹ̀, but tó bá ti kọjá 10 kg, kò ní jẹ́ £10. Gbogbo nǹkan tí ẹ rà ní £100, £50, £25. Màá send yín ní account number. Ọjà tẹ́ rà ní 244, màá send yín ní account number. Ẹ dẹ̀ lè wo wí WhatsApp yín torí ẹ ti rajà lọ́wọ́ mi rí. Yeah, alright ma, ẹ ṣé gan ma, God bless you, bye ma. So guys, ẹ má bínú torí Ọlọ́run, mo ti rí kinní yẹn, má fi hàn yín, ẹ̀yin èèyàn. This is Lizzy Anjorin's WhatsApp. Kíní tí Ìyábọ̀ gbé sí orí page lélẹ̀ tó fi lizard sí, kíní tí Ìyábọ̀ bá rántí, Lizzy ló send ẹ̀ sí mi ní 2023. Kíní date yìí náà? 05/11/2023 ní 17:39. Ẹni sókè ṣe fún mi. Kẹtìrì Lizzy nílé mo ń bọ̀. Ṣètìrí date tó send ẹ̀ sí mi? And this is Lizzy. Ẹ ti pé Lizzy nìyẹn, so kò sẹ́ni tó ń pa wọ́n mọ́yàn bíbá. Do you understand? So kíní yẹn tó send sí mi nìyẹn. Ṣé ti yẹn sí kíní Ìyábọ̀ nìyẹn? That's the day. Date and time does not lie. Ṣe ẹ ti rí pé mo sọ fún yín pé tẹ bá ti ṣe nǹkan lórí fóònù, tẹ bá click, you get the date straight away. So kò ń ṣe yí pé Ìyábọ̀ àti Lizzy wọ́n ń jà ní 2019. Gbogbo òṣì tí Lizzy gbé jáde, ẹ jẹ́ n fi kíní yẹn hàn yín. Ẹni sọ̀rọ̀ ṣe wọn pé mo sọ fún yín pé December 2021, Lizzy Anjorin celebrate Ìyábọ̀ Òjó fún birthday. Lizzy Anjorin lọ sí òkú màmá Ìyábọ̀ ní 2021. Ní May tí Esabod ṣe show ní on the 25 or on the 26 tí Esabod ṣe show, ṣó ti yé yín? Ìyábọ̀ ṣì ń sọ fún Esabod pé kó bá wọn parí ìjà. Ó ti yé yín sìn. Mo ò ní Esabod ní copyright lórí fídíò ẹ̀. Ó ti yé yín sìn. Mi ìdẹ̀mọ̀ tí bá play ẹ̀ bí ó máa affect fídíò mi. Ṣé kò yé yín sìn? Tí bá lọ check copyright Esabod, tó bá ṣì ń ṣiṣẹ́, ṣé kò yé yín sìn? Tó bá ṣì ń ṣiṣẹ́, tó bá ṣiṣẹ́ mọ́, máa gbé sórí page mi because mo ní full video yẹn lọ́wọ́. Máa gbé sórí page mi. Ṣé kò yé yín sìn? Kẹ́ ẹ bá lè rí nǹkan tí mò ń sọ fún yín. Ìyábọ̀ sọ pé òun ti try láti parí, òun tún lọ sí ilé Tóyìn Abraham, òun sọ pé kó fún òun ní fóònù ẹ̀ pé ń gbọ́ oní group tó ti ń ba ti Lizzy jẹ́, oní group tó ti ń ba ti Lizzy jẹ́, tó ti ń ba ti Lizzy jẹ́, fún mi ní fóònù ẹ̀. Ó wá ní ẹ wá wá sílé mi báyìí, ẹ ti ẹ sọ fún mi pé ẹ ń bọ̀. Láì unannounced visit níyàbọ̀ ṣe lọ sílé Tóyìn. Kí ló ṣẹlẹ̀? Òun ò fẹ́ wà láyé, jẹ́ kí wà láyé tán, ẹ jẹ́ kí wà láyé tán. So bí Tóyìn Abraham ṣe gbé fóònù ẹ̀ méjèèjì pé ẹ má mú lọ léyìn, ẹ lọ check ẹ̀. Bí Tóyìn ṣe ń ké nìyẹn pé òun ò ní nǹkan kan, òun ò ní group kankan, pé wọ́n ṣàmọ̀ pé fans ni àwọn èèyàn tó ń sọ yìí. It's true, it is just fans. Ṣé kò yẹ yín sí? You love Lizzy, you can write anything bad against Toyin, àbí? You love Toyin, you can write anything bad against Lizzy. Does it mean that Lizzy sent you? Does it mean that Toyin sent you? No. But Lizzy mama count gbogbo nǹkan yẹn mú, a máa count yẹ, a máa mú dání. Let me show you this evidence that Lizzy bought outside yesterday tó destroy gbogbo ayé ẹ̀ lánàá. Ọlọ́run má jẹ́ ká ṣe ra wa. I'm telling you, mi mọ̀ pé Ìyábọ̀ Òjó àti Lizzy wà ní 2021. Mi mọ̀ ṣá. Ṣé kò yẹ yín sìn? Let me tell you one thing, one thing that I've understand now. I will need to study you. You don't get it? I don't hate people. Do you understand? I don't jealous about anybody, any nonsense body, because what I have, I'm contented with it. What I'm doing now, I will study you. Kò yẹ, I will study your page. Nígbà tí èmi àti Lizzy jà, ibi tí mo ti rí gbogbo àṣírí yẹn nìyẹn ṣá, pé so Ìyábọ̀ Òjó máa ń comment ní orí page Lizzy ní 2021. So ẹ ṣọ̀rọ̀ tán ní 2022. Ó dùn mí gan, ó ká mi lára gan, but the reverse is irreversible. What has been done, the deal has been done. What has been done has been done.
Nothing to be right, nothing to be erased anymore. Ẹ lè reverse ẹ back mọ́. Do you understand? The deal has been done. Lizzy messed up. Lizzy lied to us. So many things Lizzy lied to us. Lizzy does not have any evidence concerning Iyabo that Iyabo destroy you. No. You started with Toyin Abraham, pé Toyin Abraham ló ń balẹ̀ ayé ẹ̀ jẹ́, because Toyin Abraham gbégbèsè débi pé wọn bí ìyá ẹ̀rẹ́ kò ṣe ṣòfin indirect and indirect. Ó lè ṣe, ó ní lè ṣe. Ọmọ show tó ṣe ẹ̀ tí Adébímpé ó ti yẹ ń sìn, tí Adébímpé bẹ́ẹ̀ ṣe tó ń dárúkọ ẹ̀, tó ń bẹ́ẹ̀ ń ṣe fún Tóyìn Abraham, ṣé o mọ̀ pé ó sáré lọ delete ẹ̀ ni? Àwa kìíní burúkú adẹ̀ ti bẹ́ẹ̀ screen much. Mo bẹ́ẹ̀ download ẹ̀ látòrí page ẹ̀ báyìí. Ó ń ṣe látòrí page Adébímpé. You know, between me and you, ó ti yẹ ń sìn. O mọ̀ pé Adébímpé máa ṣe wíṣọ yẹn, yẹ ń sìn. O mọ̀ pé máa ṣe wíṣọ yẹn. Mo bẹ́ẹ̀ download ẹ̀ látòrí page ẹ̀. Page ẹ̀ ló ń show, ó ń show lórí page ẹ̀, torí tó o bá fún wọn ní acknowledge pé kán bẹ́ẹ̀ ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, o ò ní share sórí page. Mo bẹ́ẹ̀ ṣe ọmọ bí mo ṣe máa bẹ́ẹ̀ ṣe yẹn. Tó bá fẹ́ lọ sí court, máa bẹ́ẹ̀ kọ́ àwọn nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ kó. Ó ti yẹ. Mo bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, mo bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mo ṣe bẹ́ẹ̀ ṣe should in case anytime tó bá fẹ́ ní ìdẹ̀, máa lè bèè fún wọn. Ó yẹ. So mo wá lọ sórí page ẹ̀, ibẹ̀ ni mo ti rí àríṣà pé so àwọn people yìí, they are in talking time. Guys, nobody is your enemy. You don't get it. Nobody is your enemy. Ṣòtúrí Tóyìn is not your enemy. Ìyábọ̀ Òjó is not your enemy. Lizzy Anjorin is not your enemy. Do you understand? Don't torí Lizzy hate anybody. Don't nítorí Ìyábọ̀ Òjó hate on anybody. Don't nítorí Tóyìn Abraham hate on anybody. You don't get it. These people, oh, understand? Wọ́n dẹ̀ wà ní 2021. Lizzy, when you go to Lizzy Anjorin page, mo ti fi hàn yín ní May. When you go to Lizzy Anjorin page, you will see what I'm saying. Wàá rí nǹkan tí mo ń sọ. Ṣé kò yẹ yín sìn? Wàá rí àríṣà bí Ìyábọ̀ Òjó ṣe máa ń lọ sórí page Lizzy, tó máa máa like gbogbo nǹkan tó ń ṣe. Ṣé kò yẹ yín sìn? Ibẹ̀ ló máa ti mọ̀ yí pé Lizzy Anjorin have something that she's hiding. I don't know why Ìyábọ̀ Òjó is so quiet. I don't know the reason why. Because Almighty Ìyábọ̀ Òjó will never allow Lizzy Anjorin to be tarnishing your name the way she's tarnishing your name. You don't get it, Ìyábọ̀ Òjó. And since 2019, we know that Tóyìn Abraham ni Lizzy sọ pé ó ń ṣe òun, ó ń ba tòun jẹ́, ó ń ṣe kinní kan. Tóyìn Abraham ló ń sọ yí pé yìí Tóyìn Abraham máa máa wọnú inbox àwọn èèyàn tó fẹ́ raṣọ lọ́wọ́ òun, ó máa máa wọnú inbox wọn pé kó má raṣọ fún ẹ. Ẹ má bínú, èèyàn ló pè mí. But today in 2025, it is Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó ni mo fẹ́ fi nǹkan kan wọ̀nyí tí Lizzy fi finish ayé ẹ̀ lánàá. Ẹ bá wa wo date yẹn. Lizzy tó sọ fún wa ń bíbá pé láti 2020, láti 2019 Ìyábọ̀ Òjó ti ń set òun up. Ẹ ṣáà ṣe dáadáa. Rere ló pé o, ìkà ò pé o. I'm telling you guys o. Ṣé ti yẹn sìn? Kẹ wá wò bóyá Ìyábọ̀ Òjó ló set Lizzy up ni àbí Àbíkẹ́ Jagaban gangan ló ń set Lizzy up. Torí pé ní 2019, tí Ìyábọ̀ Òjó bá set Lizzy up ní ibi tó sọ pé ó ti lọ gbé gbaná, Ìyábọ̀ Òjó ò ní ní effrontery láti send the invitation sí Lizzy. Kò tí yẹ yín sìn. Ìyábọ̀ Òjó sọ yí pé ó set up ní ibi tó ti, ibi ọ̀dọ̀ àwọn Arab kìíní kan tó máa ń lọ, àbí ó ní pé ó sọ fún wọn pé ó gbé gbaná, pé wọ́n fẹ́ di gbaná sínú ẹrù ẹ. Má gbàgbé ní 2019. But 2021, the same Ìyábọ̀ Òjó, ìgbà tí ìyá ẹ̀ kú, the same Ìyábọ̀ Òjó, nígbà tí ìyá ẹ̀ kú, the same Ìyábọ̀ Òjó ló tún invite ẹ. Guys, is that not marvelous? Ẹ bá wa wo date yẹn, ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá, ẹ jọ̀ọ́, ẹ bá wa wo date yẹn. Mi mọ bí màá ṣe gbé. Ok, jẹ́ n ṣe comment yín báyìí, àbí? Yeah. Ẹ bá wa wo date and time yẹn. Ẹ bá wa wo, ẹ bá wa wo date and time. Ẹ bá wa wo November 2021, on the 21st of November 2021 ní Ìyábọ̀ Òjó ó invite Lizzy. Lizzy ti gbàgbé pé ó sáré cover date yẹn níwájú, ó sáré cover ẹ̀. Tí èèyàn bá ń ṣe rẹ̀, ó máa fi ọwọ́ rẹ̀ ṣe rẹ̀ ni. I'm telling you guys. Ẹ jọ̀ọ́, tẹ́ bá lè screen mọ́ ṣe, kẹ́ screen mọ́ ṣe. Tí èèyàn bá ń ṣe rẹ̀, ó máa títí ó máa fi ọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀, kò ní mọ̀ bí Lizzy ṣe fi ọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀ lánàá tó lóun ṣe 5 years inú ẹ̀sìn, inú àṣoríire, inú àléèbá àfàtó tí Lizzy sọ pé òun ṣe ní àná, tó wà nínú ẹkún, inú òṣè, tí gbogbo nǹkan tọmọ lórí ẹjọ́ yìí. Let me tell you one thing that you don't understand, that I used to tell Lizzy: let God step in. You have used babalawo títí títí títí. When I told Lizzy that I wanted to give my life to Christ, so like, ma try, ma try, ma try. Many no, my mind said I should do that.
I want to give my life to Christ. Ó ní, "Don't do it. Ìkà làwọn ọmọ ènìyàn, ìkà làwọn ọmọ ènìyàn." Mi ní, my spirit does not like evil. I don't like evil. I need to give my life to Christ. Mo ní, now that I've given my life to Christ, can we change? Mo sọ bẹ́ẹ̀ fún Lizzy. Mo ní, if truly, truly these people, they are after your life, can we submit them to God? Give me their name. Let's submit them to God. Ah, kò kí n fast. I never see God that does not fast. Almighty God is the one that work faster than any other woman being. You see, when your heart is pure, God Almighty work faster for you. Ẹ wá wà lórí social media, ẹ wá máa parí, "Ìyábọ̀ ni o, Ìyábọ̀ ni o, Ìyábọ̀ ni o." Mo ṣàwò pé kí ló dé tọmọdé ìdákẹ́ báyìí? Àṣé tòótọ́ tòótọ́ wọn àti Lizzy ṣe ó ń ṣọ̀rẹ́. Voice note àwọn Àbíkẹ́ tí mo play lánàá, ẹ ṣáà gbọ́ níbi tí Àbíkẹ́ ti jẹ́ ká mọ̀ yìí pé kí ló wúkọ mọ́nì yìí. Interview tí Àbíkẹ́ tó ṣe fún Muniru, ẹ ṣáà gbọ́ pé Muniru sọ pé Lizzy máa ń sanwó fún Gistlover, ó máa ń gbé fọ́tò òun lọ bá Gistlover. Ṣe mọ̀ pé uncountable time ní Lizzy ti jẹ́ kẹ́ mọ̀ lórí social media yìí pé òun máa ń fún Gistlover lówó? Ẹ má gbàgbé pé òun máa ń fún Gistlover lówó, pé òun máa ń sanwó fún Gistlover. Owó kíni ni Lizzy máa ń san fún Gistlover? Ẹ bá bèèrè lọ́wọ́ Lizzy pé owó wo ló máa ń san fún Gistlover. Kí Nigerian police, EFCC, criminal kìíní kan tẹ máa ṣe ní Nàìjíríà, ẹ pé Lizzy, ẹ bèèrè lọ́wọ́ ẹ pé owó ló ń sọ fún Gistlover. Ṣé owó ìbànújẹ́ ni? Ṣé kò yẹ yín sí? Ṣé owó àbátẹnijẹ́ ló ń sọ fún Gistlover ni láti bà tàwọn colleagues ẹ̀ jẹ́ ni? Ṣé Lizzy ló wà nínú ìdí ibi tán ti ń ba gbogbo àwọn colleagues ẹ̀ jẹ́? Torí àtìgbà tí ọwọ́ ti ba Lizzy, àìrójú àláyò tán ti gbé Lizzy lọ́wọ́, ààrẹ anybody tó ń ba ti àwọn colleagues ẹ̀ jẹ́ mọ́. Ẹ bá wa gbé Lizzy, kẹ bá wa tẹ̀ ní fún àti ẹ̀dọ̀ pé owó wo ló ń sọ fún Gistlover? Owó wo ló ń sọ fún tó máa kígbe òun sanwó fún Esabod? Owó wo ló sọ fún Esabod? Iṣẹ́ wo ni Esabod máa ń ṣe lórí social media yìí? Àmọ́ iṣẹ́ mi mọ̀ Esabod dan kó ṣe blogger, kó dẹ̀ ṣe show. Iṣẹ́ wo ló gbé fún Esabod pé Esabod, owó tí mo gbé fún ẹ lélẹ̀? Owó wo ni Lizzy gbé fún Esabod tó sọ pé blackmailer ni wọ́n? Owó wo ló gbé fún gbogbo àwọn bloggers tó ń pè ní blackmailer? Owó wo ló gbé fún wọn pé wọ́n òun gbowó fún wọn, wọ́n ná, wọ́n gbowó lọ́wọ́ òun? Owó wo ló gbé fún wọn? Nigeria police, ẹ bá wa bè lọ́wọ́ Lizzy. Ìyábọ̀ Òjó ò ṣe Lizzy. Ṣé kò yé yín? Nigeria police, àfi tó bá jẹ́ yípẹ́ ti gba àbẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ Lizzy nìkan ló kù. Lè máa wo Lizzy tó máa gbé ọmọ Ìyábọ̀ Òjó ṣépè. A máa gbé ọmọ Ìyábọ̀ Òjó, ọmọ obìnrin kan ṣoṣo tó bí, kí Ọlọ́run bá wò ó, kó bá wa wò yè, a máa gbé ṣépè ṣépè. Ojoojúmọ́ lẹ̀ ń gbé òfin olórí burúkú kan síta lójoojúmọ́ lórí social media. Tẹ máa ní pé àwọn nonsense something tẹ máa ń sọ lórí Facebook. Ẹ̀yin Nigeria police ni o, tẹ máa yára yín síbẹ̀, tẹ máa kọ, mo ti bá yín kọ wá náà anyway, mi ń bọ̀. Tẹ máa kọ síbẹ̀ pé ẹni tó bá ṣépè lórí cyberbully, gbogbo yín máa gbé sí orí péjì yín. Kò sí nǹkan kan tẹ́ ẹ ṣe. Ṣe fẹ́ sọ pé ẹ̀rí Lizzy? Ẹ fẹ́ sọ pé ẹ̀rí Lizzy? Inú yín dùn bó ṣe ń ṣépè fún Ìyábọ̀. Inú yín dùn bó ṣe ń ṣépè fún àwọn ọmọ innocent soul lórí social media. Inú yín dùn. Nigerian police, inú yín dùn bí Lizzy Anjorin máa jí lóru tó máa gbé ọmọ Ìyábọ̀ ṣépè pákó. Àárín nǹkan kan tó sọ pé ó ṣe fún comment, comment, nítorí pé ìwọ ló wá sórí social media ló sọ yí pé àgbésùn kúkúrúkù sáìchì kúkúrúkù òun ní Fọlá. Ṣùgbọ́n tó bá ti fẹ́ ṣépè fún Ìyábọ̀, wá sọ pé Ìyábọ̀ fi ẹ, ó fi family ẹ gba donation. The same Fọlá tó sọ yí pé side chick ló jẹ́. Ẹ jẹ́ mọ̀ bọ̀ ẹni tẹ́ ń fún mi ní comment. The same Fọlá tó sọ pé side chick ló jẹ́, the same Fọlá tí Lizzy máa ń sọ fún wa lórí social media pé kò tọmọ Làwà Jìgólò, pé kò tọmọ Làwà, kò bímọ fún Làwà. The same Fọlá ní Lizzy máa sọ lórí social media pé family òun ni, pé Ìyábọ̀ wá fi wá ń tọrọ donation. Nigerian police, ẹ dẹ̀ ń wo Lizzy. Láti 2 weeks ago ní Lizzy ti ń gbé ọmọ Ìyábọ̀ tó máa dárúkọ Ìyábọ̀, tó máa dárúkọ ìyá tóbi, tá dárúkọ bàbá tóbi, á dárúkọ surname Ìyábọ̀. Kò ní sọ yí pé ẹlòmíì lòun, kò ní fi iná jíjẹ sí o. Ó máa ṣépè fún àwọn ọmọ méjèèjì. Celebrity dẹ̀ la pé Ìyábọ̀. Ẹ̀yìn dẹ̀ rí nǹkan kan ṣe sí, ẹ rí nǹkan kan ṣe sí. Ìbẹ̀rẹ̀ ogun lẹ́ ń rí o, ó ti yẹ yín sí. Ìbẹ̀rẹ̀ ogun lẹ́mọ̀, ó ti yẹ yín. Tí Ìyábọ̀ bá bẹ̀rẹ̀ padà, ó ti yẹ yín sí, ẹ mọ ibi tó máa já sí. So Nigerian police, tẹ́lẹ̀ rí nǹkan kan ṣe fún Lizzy Anjorin tó ń ṣépè fún àwọn ọmọ Ìyábọ̀ ní kíkankíkan, tó yẹ pé àwọn èpè yẹn terrible, ẹ dẹ̀ rí nǹkan kan ṣe sí. Ah, ìlú Nàìjíríà yẹn, Ọlọ́run jẹ́ kó san fún yín, Ọlọ́run jẹ́ kó san fún yín, because Lizzy Anjorin tá a mọ̀, òun àti Ìyábọ̀ sì ṣe ọ̀rẹ́ títí wọ 2022, títí wọ 2022. Àìmọye fídíò Lizzy tí Ìyábọ̀ Òjó tó ti like. Lizzy ò block Ìyábọ̀ Òjó lórí page ẹ̀ lórí Instagram. Lizzy Anjorin ò block Ìyábọ̀ Òjó. Gbogbo like Ìyábọ̀ Òjó Ó wà lórí péjì Lizzy. Gbogbo nǹkan tí Lizzy bá gbé síta, tóun àti Làtí bá jó, Ìyábọ̀ Òjó á like ẹ̀. Tí Lizzy wá sọ yí pé Ìyábọ̀ Òjó ń jealous marriage òun, marriage tí ò yí jẹ anything, marriage tó yẹ pé gbogbo ayé mọ̀ pé ìwọ ló fẹ́ ọkọ, kọ́kọ́ ló fẹ́, ìwọ ló gba ọkọ lọ́wọ́ ọmọbìnrin yìí. Ṣé wo marriage yẹn ni Ìyábọ̀ máa jealous? Ó kọ́kọ́ sọ nígbà tèmi àti ẹjọ́ wà, ó ní pé Làtí ti bá Ìyábọ̀ Òjó sùn rí. Ó ní pé ìgbà tí Làtí tó lọ sí party, ó ti yẹn sìn wọn, Làtí máa ń ṣe ọmọ gan. Ìgbà tí ó máa gbé ọmọ fún Làtí, tí Làtí máa wọnú room, ó di Ìyábọ̀ Òjó, ó di Ìyábọ̀ Òjó. Pé ìgbà tí Ìyábọ̀ Òjó, tí Làtí rí Ìyábọ̀ Òjó, Làtí wá rí pé gbogbo ara Ìyábọ̀ Òjó ó kún fún kí lorúkọ, tattoo. Pé Làtí ò dẹ̀ kí ń dó obìnrin tó bá ní tattoo lára. Òun ni kò ṣe dó Ìyábọ̀ Òjó níjọ́ yẹn. Òun ló ṣe lé Ìyábọ̀ Òjó pé kó lọ dress up. Òun ò kí ń dó obìnrin tó bá ní tattoo lára. Òun ni kò ṣe bá Ìyábọ̀ Òjó sùn. Lizzy, nǹkan tó sọ fún mi nìyẹn. Ṣé kò yẹ pé torí ẹ̀ ní Làtí ò ṣe bá Ìyábọ̀ Òjó sùn, pé torí pé gbogbo tattoo ẹ̀ pátápátá, ó kọ tattoo sí gbogbo ara ẹ̀ ni, òun ni kò ṣe bá sùn. Pé torí pé Làtí ò bá Ìyábọ̀ Òjó sùn, òun ni Ìyábọ̀ Òjó ṣe fẹ́ pa ẹ́. Òun ló ṣe ń lo Gistlover láti fi bà tiẹ̀ jẹ́. Ṣùgbọ́n ìgbà tó lọ sí court, Lizzy, ó ti yẹ, ìgbà tó lọ sí court, ó deny gbogbo orúkọ tó pe Lizzy, tó pe Ìyábọ̀ Òjó. Ó deny gbogbo ẹ̀ pátápátá, ó deny gbogbo ẹ̀ pátápátá. Ẹ̀yin èèyàn, mo sọ fún yín àbí mo sọ fún yín? Mo ní pé Làtí tí Lizzy parọ́ fún yín lórí social media. Mo ń bọ̀ ọ̀nà ẹni sí one minute. Ẹ lọ Google ìgbà tí Lizzy Anjorin ṣe wedding ní May 17, 2020. Ẹ lọ Google ẹ. Kí ló kọ nípa Làtí? Ó sọ yí pé, mo ń bọ̀ náà. Lizzy sọ pé, ó sọ pé ọ̀rẹ́ òun ni Làtí láti 14 years ago. Mi bọ̀, ṣé mo gbé ṣá? Mi ń bọ̀ náà, mi ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Ẹjọ́ ní ìmọ̀ fóònù tó wà, ẹ ṣáà ní sọ̀rọ̀ fún mi. Ok, mo gbé. Ah, mi ní lè gbé sí ìbànú. Ok, ẹ jẹ́ ìyọ íńtánẹ́ẹ̀tì kúrò torí àwọn customer àwọn máa yọ mí lẹ́nu. Ẹ wo no, kò tí ẹ nídìí ẹ ní sùúrù. Ẹ jẹ́ ń gbé báyìí. Lizzy sọ yí pé ọ̀rẹ́ òun ni Làtí. Ẹ ti gbọ́, ẹ wò, ẹ wò dáadáa. Actress Lizzy Anjorin recently tied the knot with her partner of 14 years. Irọ́ ló pa o. Níbi tí kí ló wú 2019, Àbíkẹ́ sì drag ẹ pé òun fẹ́ Muniru. Ṣó ti yẹ yín sìn? Of 14 years ìkíní kan. Ṣó ti yẹ yín sìn? July 17, 2022, Lizzy Anjorin recently tied the knot with partner of 14 years. She also shared some kìnnìkan kìnnìkan on the special day on Instagram. Ìwọ ló yẹ, ṣé kò yẹ? Ó ní 14 years ló ti mọ Làtí, ló ti mọ Làtí ní 14 years. Jọ, yẹ́ wo ló meet Muniru? Ìwọ àti Muniru wà, yẹ́ wo ni ìwọ àti Muniru wà? Torí 2019 Muniru ṣì drag ẹ tó sọ pé kábíkẹ́ wá fún ẹ jẹ. Ṣó ti yẹ? Ṣe wà pa, ṣe wà òkè? Ṣé kò yẹ ń sìn? Ní 2019 Muniru ṣì drag ẹ. Yẹ́ wo, ọdún mélòó ni ìwọ àti Muniru ti ṣe relationship? Ọdún mélòó wà ní ìgbà tó wá meet? Ìgbà wo ló fi Muniru lẹ̀? Torí tá a bá ka 14 years till now, that was like ọmọ 2013 ní 12 years nísìnyí. So ọmọ 20, that would be like ọmọ 2011, it will be 14 years now, àbí? So tó bá sọ pé láti 2011 ni wà àti 2011, yeah, 2011 ni wà àti Làtí ti jọ wà. Why tó tún date mu? Ìwọ kan ló date Muniru. Year wo ló date Desmond? Má gbàgbé pé o tún date Desmond. Ìgbà wo ló tún date Paje? Date wo ló date Paje inú wọn? Kó ba lè mọ̀ pé Fọlá tó pè lágbèsùn, ó ti yẹ ń sìn. Fọlá tó pè lágbèsùn, kí ló wúkọ ẹ̀? Àgbésùn Làtí, ìwọ gangan làgbésùn, ó ti yẹ ń sìn. Ó gbádùn ẹni tí irọ́ ló kún nínú gbogbo ìgbésí ayé ẹ̀. Irọ́ náà ló fi fẹ́ Làtí, torí pé Làtí jẹ́ ẹni tó ń tọrọ jẹ. Làtí jẹ́ elébi. Elébi ni ọkùnrin tí obìnrin bá ń tọ́jú. Kò tí yé ya. Ọkùnrin tí obìnrin bá ń tọ́jú, elébi ni wọ́n. Oyè elébi ni Làtí. Hello, hello, ẹ káàsán, ẹ káàsán. Ginger wa, ẹ ti fẹ́ lọ post wọn. Ah, kò sí nǹkan tí ginger ò ṣiṣẹ́ fún o. Ah, ginger ṣiṣẹ́ gan o. Mélòó lẹ fẹ́ ginger dáná? Kí ló ṣe yín náà? Ah, mi ò wá mọ mélòó téèyàn lè lò. Ẹ̀yin, ah, kò ní ròyìn mọ́, gbogbo ẹ̀ ló máa go. Ẹ̀yin ẹ kí n bá yín post ẹ̀.
Mẹ́rin lẹ fẹ́? Iye tó bá wọn ilẹ̀ lè ra. Ẹ bá ra méjì, ẹ bẹ́ẹ̀ rẹ ẹyọ kan. Bí a tẹ́ pẹ́ tí ìlórí ẹ lè lo ẹyọ kan, because owó ẹyọ kan náà lè máa fi post méjì. Owó tẹ́ bá fi post ẹyọ kan náà lè máa fi post méjì méjì. Okay, alright, okay then, alright. £66.79 òun ni postage. No, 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 £6.79p òun ni postage. Then owó ginger méjì yẹn jẹ́ 46. Alright, màá send ẹ. Ẹ ṣé gan ma. Máa yẹn sọ pé òun ti ń pè mí látẹ̀kọ́ ẹ̀ pé mi fi kinní sí fóònù mi mọ́. Mo yọ íńtánẹ́ẹ̀tì ẹ̀, mo á fi sí padà. Ibo la ti dé, ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ wa? Ṣé kò yẹ yín sìn? Lizzy, àmọ́ yí pé Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin wọ́n wà. Àmọ́ yìí kò sẹ́ni tó mọ̀ pé Lizzy Anjorin lọ sí, kò sẹ́ni tó ní ọkàn láti ronú bẹ̀ pé ìwọ Lizzy Anjorin yìí, ṣe bó wà pẹ̀lú Ìyábọ̀ Òjó ìgbà tí ìyá ẹ̀ kú, ṣe bó invite ẹ wá? Kò sẹ́ni tó ronú bẹ̀. Ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá, kò sẹ́ni tó ronú bẹ̀. Ṣùgbọ́n ní 2025, Lizzy mama pariwo pé Ìyábọ̀ Òjó ló balẹ̀ ayé òun jẹ́, Ìyábọ̀ Òjó ló gba donation, kóun bá ti kú, Ìyábọ̀ Òjó ní kẹ́ ẹ mú, láì mọ̀ pé Lizzy fún ara ó ti fi ẹnu kọ so many places, ó ti fi ẹnu kọ so many places. Ẹ bá ọbẹ̀ lọ́wọ́ Lizzy pé kí ni Farida ṣe fún Lizzy? Ìyẹn Farida, billionaire Farida, kí ni Farida ṣe fún Lizzy náà ni? Nítorí pé Farida ń ṣe, kí lorúkọ ẹ̀, Farida ń ṣe ìpolówó, ó ń ṣe ìpolówó. I know Farida ń ṣe ìpolówó lọ́dọ̀ Esabod. Òun ni Farida ṣe jẹ́ ọ̀tá Lizzy, òun ni Lizzy ṣe mú Farida lọ́tà o. Kò ń ṣe pé, ṣé kò yẹ yín sí pé wípé Esabod ń polówó fún Farida, òun ni Farida ṣe jẹ́ àdàbí lọ́dọ̀ Lizzy, òun ló ṣe fi àdàbí balẹ̀ ayé Farida jẹ́. Ṣé kò yẹ yín sí? Kí ni kí lorúkọ ẹ̀, kí ni lady yìí tó máa ń ta bàtà Látìrìn, kí ló ṣe fún Lizzy? Nítorí pé ó fún Fọlá ní 250,000. A ní fídíò yẹn lọ́wọ́, ìgbà tó pè wọlé tó fún Fọlá ní 250,000. Kò sí nǹkan méjì tó ṣe fún Lizzy. Àbá wá fún Larity, ṣé kò yẹ yín ni? Ṣùgbọ́n nítorí pé àwọn ọmọ ayé wọ́n wà lẹ́yìn Larity, ẹ má gbàgbé pé nítorí pé nǹkan tí Farida ṣe ń jìyà, ẹ má bínú, ọ̀rọ̀ tí mo sọ kò yẹ kí n fa Àbíkẹ́ sí, but ọ̀rọ̀ yẹn wọnú ara wọn, ó ti yẹ yín sìn. Àbíkẹ́ ò lè má bínú omi mi kẹ́ ẹ̀, ó ti yẹ yín sìn. So nǹkan tí Farida ṣe jẹ̀yà lọ́wọ́ Àbíkẹ́ pẹ̀lú àwọn ọmọ tó wà lẹ́yìn ní pé ó wà pẹ̀lú Esabod. Ṣe ti yẹ yín sìn? Kò ń ṣe yí pé wọ́n fẹ́ fìyà jẹ bọ̀, nítorí pé kò gba ìpolówó ẹ̀ lọ́dọ̀ Esabod, kò gba ìpolówó yẹn kò lọ́dọ̀ Esabod, ó ti yẹ yín sìn. Bọ̀ nítorí pé àwọn ọmọ ayé wọ́n ń gbé Látìrì gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, a lè wá fún. Ṣé kò yẹ yín sìn? Pé ó tiẹ̀ fún, ó fún Fọlá lówó lásán, wàá jẹgba lọ́dọ̀ bàbá lábúlé. Ṣé kò yẹ yín sí? Ẹni pé ọ̀rọ̀ mọ́wọ́, nítorí wèrè ni wọ́n níbẹ̀ yẹn o. Wọ́n máa ń ronú bí àwọn aṣèrè, bí aṣèrè ni. Ọ̀rọ̀ wọnú ara wọn ni. Kò dẹ̀ sí bá a ṣe lè sọ Látìrìn, Làrìtì àbí Làrìtì dẹ̀ ni tá à ní sọ Farida, kò possible. Ẹ ti rí bọ́ọ̀rọ̀ yẹn ṣe wọlé, ó ti yẹ yín. Ṣe mọ̀ pé àwọn máa ń ṣe bí wèrè, ó ti yẹ yín sí. Ẹ ti bó ṣe wọnú ara wọn. Kẹ wá wo nǹkan tí Làrìtì ṣe tí Lizzy fi bọ́ síta pé bàtà òun, pé tí àwọn customer òun bá fẹ́ ra bàtà, ọ̀dọ̀ Làrìtì làwọn máa ti ń kó, pé òun ò kí ń ta bàtà, òun ti torí Làrìtì láti máa ta bàtà. Tẹ bá wọn ti ẹ rántí ṣó yẹn mú ní lọ́wọ́, tẹ bá wọn ti dáadáa, kò sí ṣó Lizzy tí wọ́n gbé kúrò tí mo ní, gbogbo ẹ̀ ni mo ní pátápátá. Pé ṣó yẹ kó lọ fún Fọlá lówó? Ó máa ní nǹkan tó dé tí Làrìtì rí tó fi fún Fọlá lówó. Ó ti yẹ. Má gbàgbé pé Dọ̀kásì jẹ́ kán mọ̀ pé ah, iye kan ló kù tá a máa fi parí kinní yìí. Ó ṣàmọ̀ bí Dọ̀kásì ṣe máa ń polówó. Dọ̀kásì ń polówó kinní yẹn pé ah, iye kan ló kù tá a máa fi parí kinní yìí. Làrìtì lè wò pé ṣé small change yìí tó kù yìí, jẹ́ kí n fi sí. Dọ̀kásì dẹ̀kẹ̀rẹ́, ó ti mọ̀ pé Làrìtì àti Lizzy wọ́n jọ wà ní, ó máa escalate ẹ̀. Ah, Làrìtì ló pè wọlé yẹn. Ibi tí Làrìtì ti di ọ̀tá Lizzy ni. Ṣe ti rí bó ṣe kò ń ṣe pé wọ́n wà fún o. Ẹjọ́, ṣé Ìyábọ̀ Òjó ló sọ fún Làrìtì pé lọ fún Fọlá lówó? Ẹ má parọ́ o. Ṣé òun ló sọ bẹ́ẹ̀? Ṣé Ìyábọ̀ Òjó ló sọ yé pé God o, ẹ ṣáà jẹ́ àmọ́ lọ. Ẹ̀yin èèyàn, ẹ ṣáà ti rí sìn pé Ìyábọ̀ Òjó kò mọ ọwọ́ kò mẹsẹ̀ ní gbogbo ohun tó dé bá Lizzy lórí social media, kò mọ̀ ń pa ẹ̀. Mo ti rówó yín, ẹ má worry. Mo ti rí owó yín, mo ti rówó yín, mo ti rówó yín. Màá confirm ẹ̀ tí bá ṣe yẹ. Mo ti rówó yẹn, màá confirm ẹ̀ tí bá ṣe tán. Yẹ tí bá ti ṣe tán bíbá yẹ. Mo ń gbọ́ yín mà. Hello mà, hello. Yẹyẹ ń pe customer, mo ti rówó ẹ̀, màá confirm ẹ̀ tí bá ṣe tán.
Ṣé kò yẹ yín sìn? Tẹ bá wo bí mo ṣe tó ọ̀rọ̀ yìí, ẹ ló mà, mo ti rówó yín sẹ́ ẹ̀, máa confirm ẹ̀ tí bá ṣe tán. Ẹ má worry sẹ́ ẹ̀. Alright ma, ẹ ṣé gan ma. Yẹ mo ti rí mi tí máa confirm ẹ̀ tí bá ṣe tán. Ẹ jẹ́ ń ṣe tán, tí bá ti dé ọ̀dọ̀ yín, máa confirm ẹ̀. Ẹ má jẹ́ confirm ẹ̀ nísìnyí kí n má lọ gbàgbé. Alright then. Tí bá ti dọ́dọ̀ yín, tí bá ti fẹ́ ṣe ọjà mi, fẹ́ confirm owó yín. Tí bá confirm ẹ̀ nísìnyí, wọ́n á dàbí pé mo ti ṣe ọjà yín. Ìyẹn mi ò ní lọ post ẹ̀, mi ní lè post ẹ̀ lẹ́nu nìyẹn. Tí bá ti lè ti confirm ẹ̀, bá wọn ti gbàgbé pé ẹni yóò yẹ kó kàn. Ẹ má jẹ́ máa confirm ẹ̀. Tí tẹ́ bá ti send owó, ẹ má worry pé mi ò confirm, nítorí pé mo fẹ́ ṣe ọjà yìí kí wá confirm owó yín. Mo ti rí bí ti yẹ yín sìn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú. Ṣé kò yẹ yín sìn? Ẹ ti rí báwo yẹn ṣe wà? Ṣé ti rí bó ṣe rí sìn? Nǹkan tí kò ń ṣe yí pé, ṣé mo yí pé Dorcas saga person ni? Ṣé ti yẹ yín sìn? Saga person ni. O ò lè fún mi lówó sìn láti ìgbà tí mo ti kúrò lọ́dọ̀ Lizzy. O ò lè fún mi lówó kí n wá sọ fún mi lórí social media pé, ah, èèyàn báyìí máa ló fún mi lówó. Ṣé o mọ̀ pé mo fẹ́ jeopardize life ẹ̀? Mo fẹ́ jeopardize life ẹ̀ ni. Ṣé ti yẹ yín sìn? Ẹ mọ̀, ẹ máa gbọ́ nínú ọ̀rọ̀ mi pé Fọlá, àwọn tó ń ṣe é láàánú, má dárúkọ wọn mọ́. Ibi tí wọ́n ti ń ṣàgbákò nìyẹn, ibi tí wọ́n ti ń ṣe àgbákò láti máa dárúkọ wọn. Dúpẹ́, ẹ ṣé o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ ṣé o, ẹ ṣé gan o, ẹ ṣé gan o. Fi ìdúpẹ́ pa wọ́n nínú WhatsApp wọn, fi ìdúpẹ́ pa wọ́n nínú inbox wọn. Wàá rí i pé mo máa ń sábà sọ bẹ́ẹ̀. Ibi tí Làrítì ti gbé tiẹ̀ nìyẹn. Ṣé ti yẹ yín sí? Kí ni Sọjí ṣe? Sọjí ń polówó fún BK àbí kí lorúkọ gẹ̀yìn, CQ àbí BK ẹ̀dẹ̀ ní kíní ẹ̀. Ṣé kò yẹ? Ibi tóun náà ti ṣàgbákò nìyẹn, tóun náà ti ṣàgbákò court letter. Ṣé kò yẹ yín sí pé Sọjí polówó? Ibi tóun náà ti ṣàgbákò court letter nìyẹn. Ṣé kò yẹ yín sí? Ṣe ti rí pé gbogbo àwọn people yẹn, ẹjọ́, ṣé Ìyábọ̀ Òjó, torí pé ẹ̀yin speaker wèrè míì, Ọlọ́run tó máa bà tiyín jẹ́, wàláì tó máa bà tiyín jẹ́, ó ṣe press up. Ẹ kàn wípé ọ̀nà yín ò là ní, ẹ kàn wípé ayé yín dẹ̀ ń bàjẹ́ pẹ̀lú àwọn ìsọkúsọ ọ̀rọ̀. By the time tí Lizzy bá máa wá sí yín, tẹ́ bá fẹ́ máa sọ òdodo ọ̀rọ̀ bó ṣe ṣẹlẹ̀ sí mi sìn, ẹ nídìí láti lọ wá gbogbo nǹkan tí mo sọ yìí, ẹ máa bá bẹ́ẹ̀. Ó ti yẹ yín sìn, ẹ máa bá bẹ́ẹ̀ ní gbogbo bí tí mo ti rí. Tẹ́ bá ní time, ẹ má jẹ́ kójú yín fọ́. Ó ti yẹ yín. Ẹ ṣe bèèrè lọ́wọ́ ẹ pé kí ló dé tó wá sọ pé Ìyábọ̀ Òjó ló ba tòun jẹ́? Ṣebí 2019 títí títí tí tó fi bímọ, títí tí 2022, ṣebí Tóyìn Abraham ló ń kígbe títí títí wọ 2023 gan, Tóyìn Abraham ló ṣì ń kígbe. Ẹ̀yin èèyàn tẹ́ bá mú wa bíbà, ẹ má gbàgbé pé àwọn Titans, àwọn ló ń ba ti Esabod jẹ́. Tẹ́ bá wọn ti hello sir, àwọn Titans ló ń ba ti Esabod jẹ́ nígbà yẹn. Tẹ́ bá wọn ti dàda, ẹ jọ̀ọ́, nígbà wo ló wá di tìyábọ̀? Ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run, torí Ọlọ́run sì ń bẹ lórí ìtẹ́ ẹ̀. Pẹ̀lú gbogbo èpè tí Lizzy rọ́ fún Ìyábọ̀ àtàwọn ọmọ ẹ̀, ẹ wo owó àbáṣẹ́dọ̀ tí ọmọ Ìyábọ̀ Òjó jẹ lénìí. Ìran Lizzy ò lè níwọ̀ ẹ̀ tí ìran Lizzy máa fi kúrò láyé. Ìran Lizzy ò lè mú. Ìwà ìka Lizzy ni ò jẹ́ kí Rótìmí, ni ò jẹ́ kí Rótìmí ní ṣe rere nínú ayé. Ìwà ìka Lizzy òun ló ń dínà fún ọ pé Lizzy tiẹ̀ sọ pé Rótìmí ni ọmọ òun lásán. Ìwà ìka ẹ̀ ló ń dínà ire fún ọmọ yìí. Pé Lizzy tiẹ̀ sọ yìí pé Rótìmí ọmọ mi ni, iṣẹ́ ọwọ́ ẹ òun ni ò jẹ́ kí ìlọsíwájú dé bá ọmọ yìí. Ò ní jẹ́ abiyamọ kò wíṣẹ́ abiyamọ ẹlòmíì. Kí ló bá ṣẹlẹ̀? Kò sí abiyamọ kankan tó máa waste oṣù 9. Mo àti ọ̀tá mi o, àti tó ń ṣọ̀tá mi o, mi gbà ládùúrà bẹ́ẹ̀ fún ẹ pé kí oṣù 9 ẹ tó gbé àbí tó rù kò waste ẹ. Lizzy àwa jókòó ìjókòó òfò, ìjókòó arọ, ìjókòó adẹ́tẹ̀, torí adẹ́tẹ̀ ní Lizzy. Ìjókòó adẹ́tẹ̀, àwa jókòó ìjókòó adẹ́tẹ̀, a máa súre, torí mi ò ní sọ pé o máa ṣépè, torí èpè tí ń jà Lizzy, ìwọ gangan ni èpè ń jà. Kò yé ya ẹ, èpè ò jà Ìyábọ̀, torí tẹ́pè bá ń jẹ Ìyábọ̀ ni wọn ò ní kí congratulation. You don't understand, you don't know what the enemy meant for evil, he has turned it around, has turned it around. What the enemy meant for evil, he has turned it around again. What the enemy meant for evil for Ìyábọ̀, God Almighty have turned it around for our own congratulation back to back. For Ìyábọ̀ Òjó, congratulation back to back. Mi mọ̀ pé inú máa bí ẹ. Kò sí kankan nínú ìrun ẹ̀ tán kí ní congratulation Lizzy ládùúndí 5 years tó fi ṣe ìgbéyàwó Lizzy. Fún odindi 5 years tó fi ṣe ìgbéyàwó Lizzy, asán ló já fún ẹ. Asán ó já sí asán fún ẹ ni. Fún odindi 5 years tó fi ṣe marriage, ó já sí asán because ó ṣe wedding. Ó ti yẹ ìwọ gbé ìyà, ìyà ó mọ nǹkan tó ń pè ní ìyà. Ìyà ló gbé wò, kò ń ṣe ọkọ ló gbé. Wọn ò gbé ẹ níyàwó, ìwọ gbé ìyàwó ni. Ìyàwó ló, ìyà òun ló gbé wọ̀ láṣọ. O ti fi gbèsè ayé ẹ gẹ́gẹ́ bí o ṣe fẹ́ ọkọ ní 2020. Látijọ́ yẹn ni aṣọ yẹ ni wọ́n ti sọ di aṣọ ẹ̀tẹ́ mú ẹ lára. The same Lizzy Má gbàgbé pé ó jẹ́ kí n mọ̀ pé Ìyábọ̀ Òjó ló sọ fún ẹ yí pé Tóyìn Abraham bímọ sí ilé alágbo. Jọ̀ọ́, bó ṣe fún wa ní evidence tó fún wa lánàá, jọ̀ọ́, jẹ́ ká rí ibi tí wà tí Ìyábọ̀ Òjó ti máa ń sọ̀rọ̀ nínú WhatsApp yẹn. Jẹ́ ká rí WhatsApp ìwọ àti Ìyábọ̀ Òjó. Gbé jáde. Ó ṣàmọ̀ pé nǹkan iṣẹ́ ẹ̀ ni kò sáré máa gbé WhatsApp jáde. Báwa gbé jáde ká rí gbogbo ẹ̀, ká tiẹ̀ rí bí Ìyábọ̀ Òjó ṣe máa ń ba ti àwọn tó wà nínú Nollywood industry jẹ́, àwọn colleagues ẹ̀ kókù. Jẹ́ ká rí bí Ìyábọ̀ Òjó ṣe máa ń bàjẹ́ fún ẹ. Jẹ́ ká tiẹ̀ rí. You are a shame person. Gbogbo sí ayé, ayé ẹ bàjẹ́, ayé ò dẹ̀ dáa. Lórí ọ̀rọ̀ Tóyìn Abraham, lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó láyé ẹ bàjẹ́ sí. Kò sẹ́ni kankan tó sọ yí pé ẹjọ́ afẹ́ ra aṣọ pípọ́n, kó tiẹ̀ jẹ́ aṣọ pípọ́n, wọn ò rà lọ́wọ́ ẹ̀. Wọ́n mọ mi ọba ńlá, mo kàn fi ń ṣe reference ni o. Ìyá wa, wọ́n ìyá ọba ńlá tó sọ yí pé pàǹdà padànù lòún tà. Ó lóun kan tóun tà pàǹdà ni. Kò sẹ́ni tí ò mọ̀ pé pàǹdà òun ṣe original. Kò yé yà, kò sẹ́ni. Ìwọ kọ́ ló máa sọ fún ọba ńlá pé kò ta original, pé nǹkan tó wọ òun ṣe original. Ó ti fẹnu ara ẹ̀ sọ pé pàǹdà padànù lòún tà. Nǹkan tó ń jẹ́ pàǹdà, òun ni kò ń ṣe original. Nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ ni nǹkan tí ọba ńlá máa ń sọ pé òun tà ní. Ìwọ kọ́ ló ṣẹ̀ṣẹ̀ máa sọ fún, ìwọ kọ́ ló ṣẹ̀ṣẹ̀ máa fún ní pé nǹkan tó ń ṣe yẹn ò kì í ṣe original. Gbogbo ayé ló mọ̀ pé pàǹdà ni ọba ńlá ń tà. Ohun à ń jẹ, òun dẹ̀ la máa wọ̀. Kò tí yẹ nǹkan tí à ń tà la máa wọ̀. Tí bá ń ta rice, rice ni màá jẹ, àbí rice mi kọ́ ni màá jẹ? Tí mo ṣe ń ta gàrí, ṣé màá wá ra gàrí lọ́wọ́ ẹ̀ ni? No! Nǹkan tí mò ń tà ni màá jẹ, torí èmi náà gbọ́dọ̀ test ẹ̀ nínú ẹ̀. Kò yẹ wo bó ṣe yẹ ọba ńlá, ọba ńlá tó ń ta, tó ń sọ yí pé inú 2x2 container ló wà. Ayé gbọ́, ayé mọ́, ayé ra gbogbo pàǹdà pàdánù tó ń rà yẹn. Òun gángan láyé fẹ́ wọ̀. Lizzy, gbogbo diamond tá ń ta, àwa là ń ta 24 karat gold. Tán bá béèrè gold lọ́wọ́ ẹ̀, ìgbà tí TNT Yínká, ìgbà tí Yínká máa bà gbogbo ẹ̀ jẹ́, ìgbà tí Yínká sọ pé òun wá bá ẹ pé òun fẹ́ ra gold, olóòní. Ìgbà tèmi àní ṣe náà ni ó sọ pé òní, ó sọ pé òní. Ìgbà tí wọ́n lọ rà lọ́wọ́ èèyàn, ó wá ní à ọwọ́ ẹni tí mo ti rà yóò ń ta gold gidi. Ìgbà tí wọ́n ra gold yẹn tí mo send ẹ̀ sí ẹ, ó ní à original gold lẹ́ni yẹn ń ta, pé kò mí ìsẹ̀. Ṣé o ti rí bẹ́ẹ̀ yẹn? Ayé ẹ ti bàjẹ́. Wàá wá sórí social media láì dẹ̀ mọ̀ pé wọ́n gangan ló ń wọ pàǹdà pàdánù. Wọ́n wá sórí social, àṣewọ́ gangan ló mọ ọ̀nà China ju ọba ńlá gan lọ, bí ọba láti ẹ̀ lọ́ra. Ó ti mọ kámẹ́rà ẹ̀ yẹn, ó ti mọ láti China. A jẹ́ kó mọ̀ ìpè kìíní ni. Ah, oh my God, mo fẹ́ sọ̀rọ̀ jù. Ọlọ́run. Guys, let me be going, let me be going. Ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá, má jẹ́ kí ayé ẹ̀ bàjẹ́. Ẹrù tiẹ̀ tó fẹ́ gbélẹ̀, tó fẹ́ gbẹ́rù ẹlẹ́rù sórí yẹn, má jẹ́ kó ń wò ẹ̀. Tó ti yẹ Lizzy ń pa ṣége irọ́, ó ń pa ṣége irọ́. Mo ní láti lọ bá student mi. By the time tí ma ṣe analysis yẹn tán lánàá, mo ní láti sọ fún kan nínú àwọn student mi tí mo gé fídíò yẹn fún. Mo ní mo fẹ́ kó ṣe analysis, mo fẹ́ kó ṣe part one and part two. Inú ẹ̀ ń run mí ni Lizzy, inú ẹ̀ ń run mí. I'm telling you, inú ẹ̀ ń run mí. Ó dẹ̀ dùn mí fáwọn tó ń gbèjà ẹ̀. Wọ́n máa kábàámọ̀ gidi tó máa gbá sí àbámọ̀ tó máa ká sí. Wọ́n kábàámọ̀ lórí èso tó bí sáyé gan, wọ́n kábàámọ̀ lé lórí. Kò yé yà ẹnikẹ́ni tó ń bẹ ṣépè fún Ìyábọ̀, wọ́n kábàámọ̀ lé lórí pé Ìyábọ̀ tí ẹ̀ invite ẹ nígbà tí ìyá ẹ̀ kú, tó wá wá sórí social media, tó wá pé láti 2019 Ìyábọ̀ Òjó ti ń lépa ẹ̀mí ẹ̀. Ìyábọ̀ Òjó dẹ̀ ń bẹ́ẹ̀ ṣe ní 2021 nínú October, November, ẹ sì jọ ṣe papọ̀. Ní 2022, ẹ sì jọ ṣe papọ̀. Ìka ènìyàn nìyẹn. Abálájọ tí ò fi dẹ́ ẹ lóhùn. Ṣùgbọ́n Nigerian police, ẹ ṣe dáadáa o, ẹ ṣe dáadáa o. Ṣé kò yẹ yín sí? Ẹ ṣe dáadáa. Ṣé ẹ sọ pé kí Lizzy máa ṣépè fún àwọn ọmọ Ìyábọ̀ ni? Ṣé power tẹ fún ni? Ṣé òun jẹ́ kí lorúkọ kí ní tó máa ń sọ, above the law? Ṣé Lizzy ti wà above the law pẹ̀lú gbogbo òṣì tẹ máa ń gbé sórí, tẹ máa ń gbé sí online pé when you curse is a criminal, when you curse on social media, when you àwọn English wèrè yìí? Kí ló dé tí ò mú ná lórí ọ̀rọ̀ Lizzy, tó dẹ̀ máa tún kọ episode èpè? Tí Lizzy bá máa kọ episode báyìí, episode èpè ni. Ṣé kò yẹ yín sí? Episode èpè ni. Ọlọ́run rí gbogbo yín. It is well, guys. Mi ò too much juju. Ah, mo ti gbọ́. Ṣé ibo ló gbédé? Kò gbé débì kankan. Mommy and daddy, too much juju tó ń ṣe kò gbé débì kankan. Too much juju, ṣé kò yẹ yín? Too much juju ló ń ṣe. Lizzy ò ní nǹkan kan tó ń tà. Kò sẹ́ni kankan tó rajà lọ́wọ́ Lizzy. Apá àti ẹsẹ̀ ló ń tà. Apá àti itan òun ni Lizzy ń tà. Tó ti yẹ yín sí? Apá àti ẹsẹ̀ òun ni Lizzy ń tà. Lizzy ò ní nǹkan kan tó ń tà mọ́. Kó tapá, kó múyàn kan pa, kó dẹ̀ tapá ẹ̀ tó kó ta gbogbo kíndìnrín ẹ̀. Nǹkan tí iṣẹ́ tí Lizzy ń ṣe nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa bèèrè lọ́wọ́ Lizzy pé ibo ló ti rí owó.
Ẹ bá wa bèèrè lọ́wọ́ ẹ̀ pé iṣẹ́ wo ni Láti ń ṣe? Ibo ni 5 years ló sọ pé ẹ ṣe wedding kìíní yìí? Iṣẹ́ wo ni Láti ṣiṣẹ́? Iṣẹ́ wo ló ń ṣe? Apá àti ẹsẹ̀ lẹ́jọ́ ń ta, kẹ́ẹ̀jọ pààyàn, kẹ́ẹ̀dẹ̀ ta wọn. Iṣẹ́ tẹ̀ ń ṣe fún wọn nìyẹn, àbí? Because ó ti tán fún ẹ, ó ti ṣá málámálá, ó ṣá málámálá fún ẹni tó di dandan kórúkọ Ìyábọ̀ jẹ́ kó jẹ́ first green green nínú ìgbésí ayé ẹ̀. Without Ìyábọ̀ name, Lizzy, you are nobody. Oyè orúkọ Ìyábọ̀ Òjó, òun ni bell lórí ẹ̀. Ó máa ring bell nínú ìgbésí ayé ẹ̀. Ayé ẹ̀ ti bàjẹ́. So guys, mi ò fi yín sílẹ̀. Hello sir, ẹ káàsán. Ẹ wà òkè? Ẹ wà, ẹ wà pa. Mo ṣì wá ń bì báyìí. Tí bá ti wrap àwọn nǹkan tí mo fẹ́ wrap tó ń sìn, máa lọ. Ok, mi lè bá yín send ẹ̀. Ginger mélòó lẹ fẹ́ sà? Mẹ́rin. Ok, wọ́n bá yín send ẹ̀. £10.79 ní ẹbí account mi ní postage. Bẹ́ẹ̀ ni. Ẹ ṣé gan sa. A ní pọ̀n oní 15 for £10. Ok, £20. Ok, máa ká. Ó sì wọ, ó sì jẹ́ £10.79 p ní postage. All right then. Same account yẹn náà ní kẹfì sí. Bye sir, ẹ ṣé gan sir. Bye sir. Ṣé kò yẹ yín, guys? So ẹ má gbàgbé, hate nobody. Ìyábọ̀ Òjó should not be your hater. Do you understand? Let me say you one thing: you don't need to hate somebody to prove you're innocent to anybody. You don't get it? Because the person that you are, because in that person you are hating on somebody, kò yẹ ẹ́ sìn. But Ìyábọ̀ Òjó is prospering. Ìyábọ̀ Òjó ń prosper every blessed day. Kò sí yẹ ló ń win. Kí ni Lizzy win? Nothing. Kò sẹ́ni tó fẹ́ gbéṣẹ́ fún. Ìwọ náà wo gbogbo nǹkan tí Ìyábọ̀ Òjó jẹ lé nísìn. Àwọn Linda Ìkejì máa gbé. Kí lorúkọ ẹ̀? Instablog máa gbé. Jọta ló gbé gbogbo èpè Lizzy pẹ̀lú Lizzy ṣe 5 years kìíní kan pẹ̀lú ọkọ ẹ̀ lánàá? Ta ló sórí lọ́dọ̀ Instablog? No. Sórí lọ́dọ̀ Linda Ìkejì? Lizzy Anjorin ò jẹ́ nǹkan kan nú ayé, òun ló ń jẹ́ bẹ́ẹ̀. Sórí lọ́dọ̀ àwọn top top bloggers tó rí ń bẹ̀? No. Lizzy Anjorin ò jẹ́ nǹkan kan nínú ayé. Wọ́n ti cast ẹ̀ dànù, wọ́n cancel ẹ̀ nínú ayé ni pátápátá. Báwo dẹ̀ lọ́ ṣe cancel ẹ̀? Owó ara ẹ̀ ló fi cancel ara ẹ̀. Ṣé o lè associate ara ẹ̀ mọ́ ẹni tó ń ṣépè bẹ́ẹ̀, tó ń gbọ́mọ ṣépè, tó ń gbé bàbá lábúlé wá sórí social? Ṣé o lè tọ́ka sí pé òun lọ̀rẹ́ tiẹ̀? O lè jọ́ kọ́ mọ̀ pé ẹjọ́ ń ṣọ̀rẹ́? No, o ò ní lè ṣe bẹ́ẹ̀. Ṣé o mọ̀ pé ò ní lè ṣe bẹ́ẹ̀? Ṣé o mọ̀ pé kò possible ń sìn kí àwọn olówó, àwọn ọlọ́rọ̀ kọ́ wọnú ṣọ́ọ̀bù Lizzy pẹ̀lú gbogbo èpè tó máa ń ṣẹ̀yìn? Ṣé o mọ̀ pé Lizzy ló fi ọwọ́ ara ẹ̀ cancel ara ẹ̀? Ó ti rí sìn. Tó bá sọ pé ta ló ń ṣe ẹ́, ìwọ gangan ló ń ṣe rẹ̀ o. Ìwọ gangan ló ń ṣe rẹ̀ o. Gbogbo nǹkan kan ni wàhálà. Gbogbo nǹkan kìíní ti tán. Gbogbo nǹkan kan ni wàhálà nílé ayé yìí. We are meant to have peace. Sometimes your ẹlẹ́dàá, your spirit may not like too much problem. You don't get it? Your spirit may not like too much problem. Ṣé kò yẹ ẹ́ sìn? Tó jẹ́ pé o kàn ń ṣe wàhálà pẹ̀lú rẹ ni, o kàn ń ṣe wàhálà ni, o kàn ń ṣe wàhálà ni, o kàn ń ṣe wàhálà ni. Life is not like that. Lizzy ló fọwọ́ ara ẹ̀ cancel ara ẹ̀. Ẹ wo Ṣadé Ọkọya, ẹ wo bó ṣe roam around pẹ̀lú Ìyábọ̀ Òjó. Ṣó lè ṣe bẹ́ẹ̀ pẹ̀lú Lizzy? No, kò ní lè ṣe. Kò ní rí Lizzy kó kí láyéláyé, nítorí pé kò sí ẹni tó máa fẹ́ kóun wá embarrass, because Lizzy ti cancel ara ẹ̀ already. Tí Lizzy bá wọ party, kò ní sẹ́ni tó máa fẹ́ kó wọlé. Wọn ò ní fẹ́ kó wọlé because wọ́n mọ̀ pé ó gbé bàbá lábúlé dání. Kó má fi bàbá lábúlé kun àwọn eléyìí tó ń gbọmọ kókó ṣépè yìí. Ẹni tó ń gbọmọ kókó ṣépè, gbogbo ayé máa sá fún ni. Ìdí tí gbogbo ayé ṣe sá fún Lizzy, tí ẹnìkan kò ṣe wọnú ṣọ́ọ̀bù ẹ̀ mọ́ nìyẹn. Má jẹ́ ká yí ẹ rí bẹ́ẹ̀. Ilé ìgbésí ayé ẹ kó dáa. Má ṣe ṣe bíi má ṣèkà. Ìka máa ń pa oníkà ní ìbáwọn Yorùbá ṣe sọ. Ìrere á máa tọ oníre lọ ni. Ṣé kò yẹ ń sìn? Torí pé tó o bá ṣe bí, ọmọ ẹ máa jẹ́ ń bẹ̀. Ìdí tí Rótìmí ṣe ń jẹ́ ń bẹ̀ nìyẹn. Ọmọ ẹ máa jẹ́ ń bẹ̀ tó o sẹ́ni tó fẹ́ gbé Rótìmí sílé. Ọmọ ẹ máa jẹ́ ń bẹ̀ torí pé ìdùnnú òbí ni pé kí ọmọ ṣe ìgbéyàwó. Ìdùnnú òbí ni, ìdùnnú òbí ni. Tí Lizzy wá sọ pé, ah, òun gbé tòun pamọ́ ni, irọ́ ni. Rótìmí ò lọ́kọ. Wedding Priscilla, ó fẹ́ pa Lizzy. Ọ̀tá Priscilla gan, ó fi wedding yẹn ṣe prayer point. Ọ̀tá tó bá sọ pé òun ni ọ̀tá, tí èèyàn bá sọ pé, "Ah, Priscilla, I am your enemy," á tún wá mú prayer point wedding Priscilla, á tún wá fi ṣe prayer point. Ibi tí wedding Priscilla lè dónlé ayé, ó jẹ́ prayer point nínú ṣọ́ọ̀ṣì, ó jẹ́ prayer point nínú mosque. Kò sí abiyamọ tó bí ọmọ obìnrin tí ò bá ládùúrà kóun ṣe wọ́ ìfọmọ.
Ẹ ta kọ́ òṣì dànù pé ẹ ní fẹ́ ṣe wúwo wedding yẹn fọmọ yín. Ẹ ta níka òṣì, ẹ sọ pé òṣì ni ẹ fẹ́ wẹ̀ fọmọ yín.
Ẹ káàbọ̀ sórí ètò Lady K the baby of Yorùbá Nation.
Kò sí abiyamọ bẹ́ẹ̀ tó máa ta wúkà Wọ́n máa gbé ka ẹ̀ mọ́, wọ́n máa fa ìka ẹ̀ mọ́ra ni.
Mo kí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá tẹ̀ ń wò mí, a kú bójú ọjọ́ ṣe rí, a kú bó ṣe lọ nílùú.
Wedding báyìí ṣe fọmọ tí ò lè ṣe fọmọ títí dé fourth generation.
Now, èyí tí mo gbé wá yìí, mo fẹ́ gbogbo ẹ̀yin tẹ́ bá wo program, mo fẹ́ kẹ́ bá mi fi ara balẹ̀.
Because Lizzy fúnra rẹ̀ ó ti ẹni ọmọ tó bá pè lọ́mọ, ó ti cancel ìgbésí ayé àwọn ọmọ yẹn.
Mo fi Elédùmarè bẹ̀ yín kí ẹ bá mi fi wo àwọn videos.
Kò sí ọkùnrin gidi kankan tó máa súnmọ́.
Ẹ pé mo ní videos, ó túmọ̀ sí wípé a tó fídíò mẹ́rin tí mo máa play fún wa.
Family mi mo wá protect, family mo wá protect. Say it and go back inside.
Tí n bá wá wo time, bí a máa play mẹ́ta, máa play ẹ̀ fún wa.
What the Lord Almighty is gonna do.
Mo wá fẹ́ kí gbogbo ẹ̀yin olóye, onímọ̀, onílàkàyè, kẹ́ bá mi fi làákàyè wo ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Kí lọ̀rọ̀ náà dálé lórí? Ó dá lórí ọ̀rọ̀ ikú Buhari.
Mílíọ̀nù mílíọ̀nù fún Ìyábọ̀. Lizzy wá dẹni tó wá ń lé monetization lórí social media.
Ṣẹ́bí ní ayé gbogbo ṣìkàṣìkà kóró tójú àti sùn.
Bá tọwọ́ bọ page ẹ̀.
Ìyá Kẹsẹ̀t, ẹ jáde fún Sunday Igboho.
Tí bá fún ní one, tí bá strike ẹ̀ one, Page yẹn máa lọ.
Ìyá Kẹsẹ̀t sọ ọ̀rọ̀ ilẹ̀kùn. Ẹ bá mi share.
Guys,
Kí ló dé téèyàn máa kọ̀ wà láyé láti máa forí gbé ogun ológun?
wedding yẹn ló fún ní headache. Ẹ̀yin èèyàn kẹ́kọ̀ọ́ máa ń unnecessarily.
Inú mi dùn, ayọ̀ mi kún wípé ohun tí Sunday Igboho sọ,
Ẹ stop ẹ. Ìyábọ̀ Òjó àti Lizzy ṣì wà ní 2021 tó wá sí party
Sunday Igboho dúpẹ́ tiẹ̀ ní.
2022 wọ́n sì wà.
Ọmọ Tinubu náà jáde, ó sọ̀rọ̀.
Tí Lizzy ń parọ́ fún yín. Tóun ló cancel òun nínú ayé, òun ló bà tòun jẹ́, òun ló parọ́ mọ́ òun, òun ló ṣe kíní.
Ẹ wá bá mi bi Ìyá Kẹsẹ̀tì léèrè wípé nínú ọmọ Tinubu àti Sunday Igboho, ta ló sọ̀rọ̀ jù?
Mo tún ní fídíò kan tí Ìyábọ̀ Òjó béèrè lọ́wọ́ Lizzy pé ṣé òun mú ìgbà tó jáde lọ tó lọ sí ọjà ọjà Ìdúmọ̀tà, ṣé òun sọ fún òun pé òun bọ̀ wá síbẹ̀?
Bóyá Ìyá Kẹsẹ̀tì ò tí ì rí fídíò tọmọ Tinubu?
Ibi tó ti rajà yẹn, ṣé òun sọ fún òun pé òun máa rajà bẹ́ẹ̀?
Máa play yẹn náà fún wọn, wá gbọ́. Ẹ bá mi fún
Kí ló dé tí Lizzy ò padà lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá láti lọ sọ pé gbogbo àwọn ọlọ́jà tẹ́ fi sílẹ̀ yẹn, òun fẹ́ appeal ẹ̀ padà sí court?
Gẹ́gẹ́ bí mo ti ṣe èmi ò jà mọ́. Social media mọ́ tún yàn dá.
Kí ló dé? Lizzy wá sọ yìí pé Ìyábọ̀ Òjó, ẹ máa gbọ́ ọ̀rọ̀ tó sọ, pé torí pé Ìyábọ̀ Òjó fẹ́ padà sí àwọn tó máa ń ṣe òṣèlú, ó dẹ̀ fẹ́ make sure ṣé mo pé àwọn ọlọ́jà ni àwọn people yẹn, so wọn ò dẹ̀ fẹ́ kí òṣèlú tó fẹ́ ṣe, wọn ò fẹ́ kó bàjẹ́.
Èmi ò sì ní jẹ́ kó dá mi kó sọ mí di rádaràda bíi tàwọn kan. Èmi ò wá láti wá bá Ìyá Kẹsẹ̀tì jà. Ṣùgbọ́n ohun tí ò yé Ìyá Kẹsẹ̀tì lèmi fẹ́ kémi àti ẹ̀yin ọmọ kọ́ tí ẹ kì í ṣe ọmọ àlè kájọ lálé Ìyá Kẹsẹ̀tì.
Wọ́n ti mọ̀ pé tó bá wọ́n ẹ máa gbọ́ bí Lizzy ṣe sọ fún mi o. Ó ní nonsense ló ṣe ní Nàìjíríà yẹn, a ní láti dá wọn padà sẹ́wọ̀n. Ó ní ó sí o, ṣé mo mọ̀ pé wọ́n máa ṣe òṣèlú?
Nínú Sunday Igboho àti ọmọ Tinubu, ta ló sọ̀rọ̀ jù?
Wọ́n dẹ̀ ti mọ̀ pé àwọn ìyá ọlọ́jà ló máa ṣiṣẹ́ fún wọn, ó ti torí ẹ̀ ni wọ́n ṣe tú wọn sílẹ̀. Àmọ́ ní kò make sense.
Tó bá ní Lady K, ó yá, kí ló lè rí sọ sí?
Ó sọ pé àwọn èèyàn fẹ́ dáná sun Àbí pé wọ́n parọ́ mọ́ ẹ pé o ṣe fake transfer, o ò dẹ̀ ṣe fake transfer.
Màá lọ́rọ̀ àwọn méjèèjì mú. Yes. Ó mú one thousand percent.
Ó wá ní pé nǹkan tí gómìnà Nàìjíríà ṣe fi wọ́n sílẹ̀ ni pé nítorí pé wọ́n máa ṣe òṣèlú, àwọn dẹ̀ ló máa vote fún pé torí pé kán bá lè campaign fún wọn, òun ni wọ́n ṣe fún wọn sílẹ̀, pé nǹkan tí Ìyábọ̀ ṣe fún, nǹkan tí Ìyábọ̀ ṣe nìyẹn.
Torí èmi gan pẹ̀lú ẹni tó fi ikú yọ Buhari. Mo dẹ̀ máa máa yọ Buhari lọ títí ayé àìnípẹ̀kun ni. Àfi tá a bá gba Yorùbá nation níbi níyọ Buhari mọ́. Kí Ìyá Kẹsẹ̀tì gbọ́ dáadáa.
Ní kò yí.
Gbogbo ẹ̀yin tó bá tún wá kù sẹ́yìn tẹ jẹ́ ọ̀tá fún ìrìn àjò Yorùbá àti fún gbogbo ọmọ Yorùbá tí í ṣe ọmọ kọ́.
Àbóyé yín ṣọ́wọ́ yẹn make sense. Because lọ́dọ̀ mi kò make sense. Because ó sọ pé olówó ó yẹ kó wà pìlẹ̀ Ó ní wọ́n dẹjọ́ yẹn nù, wàá dẹ̀ gbé ẹjọ́ yẹn padà sí kóòtù mi.
Gbogbo yín náà lọ máa múra o.
Àbí ṣebí kóòtù tán ti dànù nìyẹn, wàá dẹ̀ gbé ẹjọ́ yẹn padà sí kóòtù mi, àbí?
Ẹ̀san máa ké. Ọ̀rọ̀ ìjà kọ́, Ọ̀rọ̀ lórí àlàyé ni.
Because ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin èmi àti Ṣé ẹ mọ transfer tí Lizzy ṣe?
Kí ni Sunday Igboho sọ? Màá tún play fẹ́yìn tẹ́ bá ti gbọ́.
Ṣé kò yé?
Kẹ́ gbọ́ ohun tí Sunday Igboho sọ tí social media fẹ́ lànà.
Kò ṣe pé Lizzy lọ sí ọjà Ìdúmọ̀tà, ẹ gbọ́ dáadáa.
Kẹ́ gbọ́ ohun tí Sunday Igboho sọ tó wá di bóòlù ìyá mi tó dogun tó dìjà.
Ẹ wọ́n bá ṣe padà. Kò ṣe pé Lizzy lọ sí ọjà Ìdúmọ̀tà láti lọ ṣe fake transfer. But ní ọjọ́ yẹn, Ọlọ́run jẹ́ kí Lizzy jẹ́ nìkan tó ní ìgbéraga.
Kẹ́ wá gbọ́ ohun tọ́mọ Tinubu sọ. Màá wá play nǹkan tí Ìyá Kẹsẹ̀tì sọ kí gbogbo wa jọ gbọ́.
Ìgbéraga dẹ̀ ló máa ń ṣíwájú ìparun.
Kẹ́yìn olóye, onímọ̀, onílàkàyè, kẹ́ wá fi òye gbé.
Ó ti máa ń proud ó lọ rajà. The same àwọn people yẹn ló lọ mú nọ́mbà ẹ̀ lórí Facebook.
Màá tún wá play fídíò tí ìkànnú àwọn òṣèré orí ìtàgé tá a mọ̀ sí àwọn celebrity wa tó jẹ́ wípé àwọn ló máa ń sọ wípé ó yẹ bọ́ta ẹ lọ dìbò, tó máa ń kóra wọn jọ, tó máa ṣe fídíò oríṣiríṣi láti fi campaign fọlọ́ṣèlú.
Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní pè é. Ó dá wọn lóhùn. Tí yẹn Èmi fún ara mi bí Mo ti ṣe owó rí. Wo, àwọn tí máa ń fún ní giveaway Mo fún ẹni ní 1 million giveaway. Kò wọnú àkáǹtì ẹ̀. Mo send receipt sí.
Ẹ wá gbọ́ ohun tóun náà tún wá sọ.
Ó ti yẹn sìn. Ó pe báǹkì ẹ̀ pa.
Ọmọ kan ní Sunday Igboho.
Èmi dẹ̀ ń ṣiṣẹ́ tèmi lọ́n tèmi ni. Ó ti fẹ́ sunkún pa.
Sunday Igboho kì í ṣe ọmọ àlè.
Ó wá bá mi, "Ah, mummy Anamáyọ̀wá, mi tí rí mi tí owó yẹn mo ní àwọn ti send ẹ̀."
Ọmọ kan lèmi Olúwakẹ́mi Ìfẹ́ Olúwa Àyọ̀ká.
Mo ní kó má worry pé tí má ti délé.
Èmi kì í ṣe ọmọ àlè. Ọmọ kan ní gbogbo àwa tá dìde wípé sẹ́ a fẹ́ gba Yorùbá nation nítorí wípé kí ni àwa ò kì í ṣọmọ àlè.
Ìgbà tí máa délé tí máa wọnú àkáǹtì, mo bá 1 million yẹn padà Mo ti reverse Lizzy, same thing tó ṣẹlẹ̀ sí mi.
Àdẹ̀mọ̀ wípé solution láti gba ìran wa lóko ẹrú nìyẹn.
Because by the time táwọn people yẹn máa tó máa wá bá ó ti rí nínú àkáǹtì yẹn pé wọ́n reverse owó tó ṣe nígbà yẹn.
Ìyá Kẹsẹ̀tì, kí ni Sunday Igboho ṣe fún yín?
91 wọ́n reverse ẹ̀. Bọ̀tá ní pé ó calm down gbà tó ti ń pè é,
Màmá Kẹsẹ̀tì, kí lẹ fẹ́ gbà lọ́wọ́ Sunday Igboho at your age?
Ṣé mo pé so many of your customer tí máa ń polówó fún ẹ, ṣé mo pé many of them ló máa ń bá mi pé ò gbé kọ́là.
Kí ni ohun tí Sunday Igboho ṣe fún yín? Kí lẹ fẹ́ gbà lọ́wọ́ Sunday Igboho?
Wọ́n ti sanwó. Ṣé o kò ní gbé Two
Kí lẹ fẹ́ gbà nídìí kí ọmọ kékeré bí irú èmi báyìí sìn kí wá bọ́ta kí wá sọ̀rọ̀ sí yín?
Ó ṣe kó lọ sí ọjà Ìdúmọ̀tà lọ́jà. Ṣe fake
Ṣóhun àpọ́nlé ni fún yín àbó ohun àbùkù?
That's you unaware.
Because Ìgbòho ò ní dá yín lò.
Pé kí ni yẹn lè result wo kí ló take láti láti fún wọn ní 200,000 instantly Tọ́mọ ẹ̀.
Ẹ bá sọ láti èní ìdọ̀là, wàláì kò ní dá yín lò. Ṣe bẹ́ẹ̀ jọ wà Jámínì ni tó bá ká yín lára, ẹ tẹ ọkọ̀ létí, ẹ gbàbí tó wà lọ.
Kó tó di iná kan náà. Because o fẹ́ accept pé that transfer was fake. Nǹkan tó jẹ́ kí kí àwọn èèyàn tó
Ẹ má ṣe ní Kẹsẹ́ẹ̀tì ẹ ṣe ní face to
ẹ Ó lọ sí ọjà.
Ẹ lọ bá wọn lọ́wọ́.
nínú gbogbo Account details tó mú dání, bank card tó mú dání, kò sí
Kí lẹ fẹ́ gbà nídìí ìbàjẹ́? Gbogbo yín ṣèkàṣèkà.
Wọn ò bá 91,000.
Ẹ jẹ́ agbó tí ọ̀la gbogbo ohun tá a bá ń ṣe, ẹ̀sán áké.
Owó tó bá nínú ẹ̀ tó pọ̀ jù ní 2,000, 3,000, 4,000. Ó dẹ̀ lọ sí ọjà, ó fẹ́ lọ ra bọ́tì How you gonna pay them?
Nígbà tálára Buhari ò ní owó owó tàwọn táyé ló kó àìsàn kó àìwò.
Báwo ló ṣe máa sanwó fún un?
Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, wọ́n ti forí rẹrù ẹlẹ́rù lórí ọ̀rọ̀ Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà.
Káàdì mẹ́rin tó bá lọ́wọ́ 2,000, Odindi billionaire tó pé rẹ̀.
Wọ́n forí já ilé agbọ́n lórí ọ̀rọ̀ Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà.
Ó ti yé ń sìn. Ó wá pé Láti. Láti wá sọ fún ẹ pé òun ò sí nílé.
Wọ́n fẹ́ kú nítorí ti Sunday Ìgbòho lórí social media.
Kò sí nílé láti lè ṣe transfer 100,000.
Ẹja mú lẹ́sẹsẹ.
Kò sí nílé.
Àkọ́kọ́ mu látòrí Sunday Ìgbòho.
Ó wá dúró sínú ọjà yẹn fún odidi 4 hours.
Ẹ bá mi ṣí ẹ̀kọ́ délé kó dóko. Ẹ kò yé ìyá Kẹsẹ̀tì ni wọ́n ní téèyàn bá ti ń dàgbà, ó máa ń ṣàró.
Ó mọ̀ pé àwọn tálákà ló wà nínú ọjà Àwọn tó jẹ́ wípé inú òun lọ ti máa ń hustle owó wọn.
Bóyá ìyá Kẹsẹ̀tì ti ń ṣàró.
Wọ́n máa fún ẹ̀jẹ̀ ni. Kò yé.
Fídíò tẹ ṣe, èmi àwọn bá yín analyse ẹ̀ bí ìyá sọ́mọ, kì í ṣe bí ìtọ̀ta, nítorí ta bá ní ká dàálẹ̀ ká ọ̀tá lèmi àti yín.
Ìwọ tó dẹ̀ ti ń bàtà jẹ́ lórí social media, ṣé fún ẹjọ́ yẹn? Pé kò sẹ́ni Ó sọ fún mi níjọ́ yẹn pé ó mọ̀ pé mo pè é níjọ́ yẹn gangan, that very day tó jalè nínú ọjà.
Yorùbá nation ni mí, wọ́n Nàìjíríà ni mí.
Ṣé o mọ̀ pé mo pè é nínú ọjà yẹn? Ó sọ pé kí n fiẹ́lẹ̀ for now, pé wọ́n ti fẹ́ parọ́ mọ́ pé wọ́n ti ń parọ́ mọ́ ẹ pé ó jalè, mo ní jalè kẹ̀.
Ẹni bá sì ti ṣe wọ́n Nàìjíríà, ọ̀tá mi ló jẹ́. Ṣùgbọ́n mi ò ní ṣe níṣe tọ̀tá, màá ṣe níṣe tìyà sọ́mọ, màá fi bá yín sọ ètò ojú òótọ́ ọ̀rọ̀.
Ó ní wàá pè mí padà. Ṣé o mọ̀ pé mo pè é gangan níjọ́ yẹn láti sọ nǹkan fún ẹ? Ó ti yẹ.
Kò yé eyín mi, èmi ó sì láyé yín nítorí èmi náà máa dàgbà.
Mi understand. Mo ní láti fi nǹkan tí mo ṣe lẹ̀ ní storage láti sáré lọ sórí Facebook láti lọ wo nǹkan tó ṣẹlẹ̀.
Mi ò ní tẹ ṣaṣọ àgbà mọ́lẹ̀. Bó bá tiẹ̀ jẹ́ pé àgbà titi yín ti ṣe láńgbáláńgbá, èmi ò wá ní wo titi yẹn.
Ṣé o mọ̀ pé Ìyábọ̀ kò wọnú ọjà yẹn tẹ̀lé ẹ̀? Kò mọ̀ yí pé gbogbo káàdì mẹ́rin tó gbé dání, 2,000, Ṣé o mọ̀?
Mi ò ní wo pé torí ẹ ti dọmọ bíntíní, làkàyè yóò kú mọ́.
Kò mọ̀. Ṣé o mọ̀ pé Ìyábọ̀ Òjó kò mọ̀ pé ibẹ̀ yẹn particular place yẹn ló ti ra stone?
Mi ò ní wò yẹn fi bá yín sọ̀rọ̀. Màá bá yín sọ̀rọ̀ bí ìyá sí ọmọ.
Kò mọ̀ because lọ́dọ̀ wa níbí báyìí lórí Facebook, a mọ̀ yí pé Dubai ló máa ti ń kó àbí àbí Turkey ló máa ti ń kó àbí Amẹ́ríkà ló máa ti ń kó àwọn stone yìí.
Ọ̀wọ̀ tí mo lè fún ìyá mi ni màá fún yín lórí ìkànnì tàwa yìí. Ẹ bá mi gbé ojú ayọ̀ sókè, ẹjẹ́ àjọ gbọ́rọ̀ ohun tí Sunday Igboho sọ rèé o.
A mọ̀ pé Ìdúmọ̀tà ni. Ṣùgbọ́n kò sẹ́ni tó máa believe pé ìwọ tó ń ta léèsì 3 million, tó ń ta abalajọ tó fi ń jábọ́, abalajọ gbogbo àwọn léèsì yẹn, abalajọ tí gbogbo àwọn stone yẹn fi ń jábọ́ lórí ibú, àwọn tí stone yẹn kan bá wá jábọ́, bàbá sáré sọ fún ọmọ mi pé, Don't sweep that stone, don't sweep that stone, it's too expensive, they buy it with dollar."
Bóyá. Rájà, ẹ gbóhùn sókè.
Kí stone yẹn wá jábọ́ lára aṣọ tó send sí mi, màá sọ fún ọmọ mi pé, "Don't sweep it, don't sweep it, they use dollar, dollar ló fi wá stone yẹn." Màá máa ṣá, màá máa ṣá. Ẹ ṣe kò ní bá mi dá fún ẹ, Lizzy Ọlọ́run. Ṣé o mọ̀ yí pé wọn ò mọ̀ ìgbà tó máa fi débẹ̀? Ṣé o mọ̀ pé Ìyábọ̀ Òjó, láàrin èmi àti ẹ̀, Ìyábọ̀ Òjó ò mẹ́nikẹ́ni bẹ́ẹ̀ bọ̀, nítorí pé a lot of people, wọ́n máa ń wo social media, a máa ń wo Facebook nísìn. Òun ni ọ̀rọ̀ ẹ̀ escalate, òun ló fi mú ẹ lọ sínú ṣọ́ọ̀bù mi. Ìgbà tí wọ́n rí pé Láti ò wá, ó wá wà lórí fóònù fún odindi títí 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 fóònù ẹyọ kan kú. Ó wà lórí ọ̀rọ̀ Láti, ó wà lórí fóònù pẹ̀lú Láti títí títí fóònù ẹyọ kan kú. Lizzy, Láti ò lè send 100,000 fún good 4 hours. Ó wá ní pé, ah, ah, ẹ máa ní sùúrù. Ẹ mọ̀ kó tó ń pè ní set up. Ibi tí Lizzy ti ń rajà nìyẹn. Kò ń ṣe ní kò ń ṣàná ló ti ń rajà ń bẹ́ẹ̀. Kò ń ṣe kó ṣẹ̀ṣẹ̀, kò ń ṣe kó dédé débẹ̀ lẹ́nu. Wọ́n kí gbòòlè lè mọ̀ ọ, customer àwọn ni Lizzy jẹ́. Ìtorí ẹ̀ làwọn ọlọ́pàá ṣe da kinní yẹn nù nígbà tí wọ́n sọ fún Lizzy pé kó fún àwọn ní receipt owó tó san. Lizzy ò rí receipt kankan mú jáde.
Ohun tí Sunday Igboho sọ rèé o. Ó lóun dúpẹ́ fọlọ́hún, ẹni tó fẹ́ pa òun ti kú.
Kò ní receipt. Ẹ bèèrè lọ́wọ́ Zidog tí Zidog bá lè ṣe nǹkan tí Lizzy send sí ẹ sọ pé kó wọnú receipt yẹn kó ṣí, kò lè ṣí.
Ó ní ká kẹ́kọ̀ọ́ látara yẹn. Ẹjọ́ ṣó tí pọ̀ ju gbogbo ọmọ Yorùbá? Ẹ bá mi fún ètò ìsíta. Ẹ bá mi ṣí ẹ jẹ́ kó go viral.
Torí ìgbà tó send ẹ̀ sí mi, mi ò rí ṣí.
Mo fi Ẹlẹ́dùmarè bẹ̀ yín.
Mo dẹ̀ bèèrè lọ́wọ́ Lizzy pé kó lọ sínú account.
Ṣé ohun tí Sunday Igboho sọ tí pọ̀ jù?
Tí bá fún ẹ lówó date tí mo fún ẹ lówó, tó bá sọ date yẹn fún mi, màá gbé receipt yẹn jáde nínú account.
Ẹ wá jẹ́ ká gbọ́ ohun tí ọmọ Tinubu sọ, ká tó wá play tìyá Kẹsẹ̀tì, ká tó wá play nǹkan tí àwọn òṣèré tó máa ń sọ wípé bọ́tẹ́ lọ dìbò, ká tó wá play títí wọn.
Kó lọ sínú account. Mo sọ fún Lizzy, mo ní pé nǹkan ẹyọ kan ta lè fi nail àwọn people down ni pé kó lọ sínú account.
Ẹ jẹ́ àgbọ́ tọmọ Tinubu.
Kó lọ gbé receipt owó yẹn jáde.
Ẹ jẹ́ àgbọ́.
Àwọn people yìí, they are your customer. How come tó jẹ́ pé Ìyábọ̀ máa wá set ẹ up? They are your customer. You been buying things from me. Kò tí yẹn sì, I've been buying, Lizzy have been buying things from them. Lizzy have been going there, wrapping her face up, not for them not to know that this is Lizzy, so that a lè rajà tó ṣe, a lè ná ọjà bó ṣe wù ú. Ṣó ti yẹ yín sí? Because wọ́n máa mọ̀ pé celebrity ni. Ṣó ti yẹ yín sí? Wọ́n á gbé owó yẹn sókè ju iye tó yẹ kán tà fún lọ. Ṣó ti yẹ yín sí? Kò fẹ́ kọ́ mọ̀ pé òun ni number one. Ó dẹ̀ fẹ́ rajà tọkùn ilé balẹ̀. And these people, Lizzy Anjorin, you be shopping from there time to time. How come tí dé pé Ìyábọ̀ ló wá set ẹ up? Are you guys thinking the way I'm thinking? You've been coming to my shop to buy things from me without Ìyábọ̀ Òjó knowledge. You have been my customer for so many years. Ibi tí Lizzy máa ti ra button, ibẹ̀ ló máa ti ra stone for so many years, ló ti ń patronize wọn bẹ́ẹ̀. Ó wá ṣe fake transfer fún wọn, the one tó notice yẹn. Ó ti yẹ yín sí. There is a customer tí mo ní níwà for the whole year. Ṣé mo pé gbogbo owó tí, ṣé mo pé mo jẹ́ nìkan tó yẹ pé tó bá rajà lọ́wọ́ mi, I don't check. Ó ní bọ̀bọ̀ kan báyìí tó wà nínú ajé tó pè mí níjọ́ yẹn, tó ní pé Anamayo máa check. Mo ṣe £500 fún ni. Bọ̀bọ̀ yẹn gbé ní pẹ́ka. Mo ṣe £500 fún ni.
Ẹ máa gbọ́ ẹwà ni tó sọ̀rọ̀ jù tó yẹ kí ìyá Kẹsẹ̀tì jáde fún ẹ bá mi ṣí ẹ o.
Ó ní Anamayo, ṣe mo pé mi ti sanwó? Ó ní mi Ó ní òde ti fún mi náírà. Ní ìgbà tẹ́ ti send account number sí mi, mo bí ẹ ti sanwó ni. Ó ní mi ti sanwó.
Ó ní ó yẹ kó kọ́kọ́ lọ check náà. Ní má bínú, ní kí n check àgbẹ̀gbẹ̀ tí bá ti mọ̀. Woman yẹn ra oúnjẹ throughout that year. Ó ti yẹ yín sí, kò sí owó kankan tó fi sínú ẹ̀. Mo dẹ̀ ń send oúnjẹ sí. Tó bá ti fún mi ní list oúnjẹ báyìí, mo ti post ẹ̀ sí. Ìgbà tí màá sọ, ó lóun mọ̀, ó lóun di.
Ẹ mi ò gbọ́.
Máa sọ fún mi. Mo ní èdè sọ fún mi. Mo ní ìyẹn bá ronú pé ẹ ti sanwó.
Ṣé gbọ́ ṣẹ́?
Mo ní mo bẹ́ẹ̀ tẹ́ bá ṣe send order yín, ẹ ti sanwó ni. Òun mo ṣe máa ń ship ẹ̀. Mo máa wò kí lọ́mọdé yìí wọ̀ kò tí yẹn sìn.
Ẹ bá wa ṣí Ṣé àkẹ́sẹ̀ ti gbọ́?
Ó ní láti farabalẹ̀. Ìyábọ̀ Ìyábọ̀ Ṣé Ìyábọ̀ Òjó ó mọ̀ pé customer ẹni wọ́n báwọn people tó máa ra nǹkan lọ́wọ́ ẹ? Ṣé Ìyábọ̀ Òjó mọ̀? Ìwọ tó ń sọ fún wa lórí social media pé Dubai àti Turkey àti America ló máa ti ń ra stone. Mo sì ní fídíò stone yẹn lọ́wọ́. Ẹni sùúrù náà, ẹ jẹ́ n wá fídíò yẹn. Mo ń bọ̀ bí àpè bíbá ló wà. Ẹ jẹ́ n wá fídíò stone yẹn. Ìwọ tó yẹ kó sọ fún wa lórí social media pé stone yẹn o, Amẹ́ríkà ló ti ń rà á. Báwo ni Ìyábọ̀ Òjó ṣe máa ronú pé òun rà ní Nàìjíríà ni? Má gbàgbé pé stone yẹn, that very stone, Amẹ́ríkà ló ti ra stone yẹn. Amẹ́ríkà ló máa ti rà, dọ́là lẹ̀ ló máa fi rà, not knowing pé pound, not knowing pé ₦91,000 ni.
Ṣé gbọ́?
Àlẹ́ lórí burúkú ni tó pàtàkì. Ẹ jẹ́ n wá ìpolówó stone yẹn fún ẹ̀yin. Ṣé Ìyábọ̀ tó rí irú ìpolówó yìí á wá ronú pé ibi kí ló wúkọ ọbẹ̀ yẹn náà, olè Dúmọ̀tà ló ti máa ń lọ ń kó, á wá ronú pé olè Dúmọ̀tà ni? Ìyábọ̀ Òjó ò ní lè ronú bẹ́ẹ̀. Àbí fóònù yìí kọ́ ni? Ah, Ọlọ́run jẹ́ kó jẹ́ fóònù yìí o. Ní ìwé fóònù yìí ni. Ẹ jẹ́ wọn fóònù yìí torí mi ní like kó má sí nínú fóònù yìí. Mò ń bọ̀, Lizzy, ń bọ̀. Ah ah, ó máa ń parọ́ gan o, Lizzy. Ó parọ́, ó parọ́ ju ṣégè lọ. Kò ń ṣe ṣégè ìyá o, ìyá tó máa bínú sí. Oh my God. Ok, nígbà ìjọ, ẹ jẹ́ ká wá fídíò yẹn jọ nítorí Ọlọ́run. Tá a bá wá fídíò yẹn, òun ló máa pè mí jù kí ẹ lè gbọ́ sétí bí wọ́n ṣe máa ń ṣe ìpolówó yẹn, tí Lizzy máa ṣe ìpolówó yẹn pé dọ́là, tí Àríkẹ́ gan máa bínú pé ah ah, nǹkan kékeré ìlera ní 1,000 kìíní kan dọ́là. Ṣé kò yẹ yín sìn? Kò sẹ́ni tó máa believe ẹ pé Lizzy, Ìdúmọ̀tà ló ti wà. I'm telling you. So it's not Ìyábọ̀ Òjó.
Ẹ bá wa ṣí ẹ̀.
A ní mo bèè lówó ẹ, ó bínú ni, ó bínú níjọ́ yẹn ni. Ìgbà tó dé, mo ní why tó ṣe máa lọ ra? Mo ní, "Lizzy, come on, you call yourself a millionaire, why will you go and buy stone of 91,000? Ṣé Àríkẹ́ ò lè lọ rà ni?" Ó ní Àríkẹ́ dance. Mo ní no matter how. Ó ní àwọn ọmọọṣẹ́, ṣé wọn lè lọ rà ni? Ó ní ẹ̀wọ̀n ní mo wú ẹ̀ ₦91,000. Èmi gan bàjà láì wá sórí social, mo bàjà gan. Mo ní, "Why will you go to market by yourself?" Mo ní pé afẹ́ má jẹ́ ayó òun ní ẹ Lizzy. Ó ní òun dẹ̀ fẹ́ kó jẹ lára ẹ̀. Mo ní èlò ló máa jẹ lára ẹ̀? Nǹkan tí mo sọ fún lẹ́sẹ̀kẹsẹ̀ níjọ́ yẹn nìyẹn. Mo lè lò ló máa jẹ lára ẹ̀. Wo who disgrace tó lọ fún rẹ. Àwa tá a wà pẹ̀lú ẹ̀gbọ́n fún wa ní disgrace. Mo lè lò ló máa jẹ. Ó ní ọ̀nà máyọ̀wá kò lè yé mi nínú ó yé mi. Mo ní mo ti ní ọmọọṣẹ́ tó gbé 4.5 million lórí. Mo jí sọ̀rọ̀. Ìgbà táwọn èmi gan mo tún gba ilé tó ń gbé fún. Ìgbà táwọn ọlọ́pàá lọ gba, èló ló kù lọ́wọ́ ẹ̀? Bíi 2.7, bíi 2.7 ló wà lọ́wọ́ ẹ̀. Mo tún dá lókòwò after, mo tún dá lókòwò kọ̀ọ̀kan ṣiṣẹ́ pẹ̀lú mi mọ́ ni.
Ó sì
Mo ní tí èèyàn bá wà tó bá ń ṣe, èèyàn ní láti jẹ lára ẹ̀. Mélòó mo fẹ́ ṣe fún wa mi? Tell me, mélòó mo fẹ́ ṣe fún wa mi? Tó bá sọ pé kéèyàn má jẹ lára ẹ̀, òun ló ṣẹlẹ̀ sí Lizzy. Tí Àbíkẹ́ bá lọ ra bọ́tì yẹn, wọn ní kí gbòòlù mú ẹ̀.
Ẹ bá mi ṣí ètò yìí, ẹ̀ ní gbọ́mọgbìn ẹ̀yin tẹ́ ń wò
Mo sọ bẹ́ẹ̀ fún níjọ́ yẹn. Mo ní tí èèyàn bá wà nílé ayé, èèyàn ní láti jẹ, èèyàn ní láti jẹ lára ẹ̀.
Wáyọ̀ fún yóò ní
Ṣùgbọ́n tó o bá fẹ́ kó jẹ lára ẹ̀, nǹkan tó máa ṣẹlẹ̀.
Ẹjọ́ torí tọlọ́run, ta ló sọ Ta ló sojú abẹ́ǹkó?
Ẹni àná máa máa ronú bẹ́ẹ̀. Wọ́n ṣètì bí wọ́n ṣètì ọ́. You should have allowed Àbíkẹ́ to go and buy it for you.
Ta ló ṣáná sí láùdù nínú Just Adétó àti Sunday
Ó ní àná máa kò lè yé Nàìjíríà láwà. Àwọn customer òun wọ́n lè má like nǹkan tá Àbíkẹ́ máa lọ rà. Ó ní àwọn nǹkan, ó ní stone tó like.
Sunday ò mà ṣépè fún ibi tó máa sin Buhari sí. Èmi ṣépè, mo fi ilẹ̀ tó máa wọ̀sùn, mo fi gégùn tó fọ Buhari.
You know I like Lizzy.
Ẹ lọ wo live show tí mo ṣe.
Mo bleed enjoy. I was bleeding ni.
Ẹ lọ wo live show tí mo ṣe.
I was bleeding mi mọ́jọ́ mélòó tó fi stop.
After that show, mo mọye calls tí mo receive.
Ibi tí tèmi bá ti ní ìjáyà tèmi mi máa ń bleed.
After that show, mo mọye messages tí mo gbà.
I was bleeding. Ewu kíní wo lélẹ̀? Tí o bá ní ọmọṣẹ́ jẹ́ lára mi, tó o bá ti pa mí lára.
After that
I always said it. Ìjọ tí bá ti mọ̀ pé ó pa mí lára, tí mo ti mọ̀ kó o bá mi ṣiṣẹ́ mọ́, máa employ ẹlòmíì. Do you understand? Àwọn nǹkan wà tó yẹ pé yes, bóyá ọmọṣẹ́ lọ sí ọmọṣẹ́ lọ sí, a lè sọ pé kọ́mọṣẹ́ lọ rajà kó má mú mi lọ́jà, no.
Ṣẹ́gbọ́n?
Kọ́mọṣẹ́ lọ rajà kó má jẹun lọ́jà, no. O lè bẹ́ẹ̀ mi ṣiṣẹ́ kó má jẹun. Má bèè lọ́wọ́ ẹ̀ pé èló ló fi jẹun. Ó ti yẹ ń sìn, iye kíye tó bá wù kó fi jẹun, wàá sọ fún mi, wàá fún mi ní details tó ṣe lówó yẹn.
Ẹ bá mi máa pín ètò yìí o. Ẹyin bí just tó ṣe ń jẹ́.
But you want to do everything by yourself.
Ẹ wá sọ fún mi, ẹ̀yin tẹ́ jẹ́ àgbàlagbà.
You want to buy tailoring material, it is you that you are going for it.
Pẹ̀lú nǹkan tí Ìyá Kẹsẹ̀tì sọ.
Ìwọ ló lọ rà.
Ẹ bá mi ẹ má
Ìwọ ló lọ ra tailoring material. It's me pé the money that you have, you don't want anybody that is with you. Òun lélẹ̀ fídíò yẹn.
Máa play ẹ̀.
$1,500, 40 pieces tẹ̀lé.
Máa play ẹ̀.
Ṣé tí wọ́n bá bẹ̀rẹ̀ ọjà títí ẹ̀, ṣé ò ní lò sáṣọ?
Kọ́ wo ló wọlé tó wá disturb mi báyìí?
Àṣé kìíní ni.
Ẹ má bínú, ẹjọ́ ìdákùnrin.
Jẹjẹrẹ ní.
Kọ́ ló wọlé ló disturb.
Ee, má pariwo. Ṣé tí wọ́n bá ní ṣọ́ọ̀bù? Ṣé wọ́n náà ní fẹ́ ṣe nǹkan tó unique?
Ẹ má bínú, kọ́ ló wọlé.
Ó taṣọ. Oil and gas. O ṣe property. O ta mọ́tò.
From there, máa bẹ̀rẹ̀ sí ní ta mọ́tò. From there, máa bẹ̀rẹ̀ properties. Àwọn wàhálà properties pọ̀.
Wàhálà ò pọ̀.
Ẹ má bínú, mo dá padà sẹ́yìn nítorí call tó disturb wa.
Ká lè sọ fún pé
Ẹ tún gbọ́, ẹ tún gbọ́.
$4,500, 40 pieces péré.
Èló lẹ gbọ́ iye tó sọ pé wọ́n ra stone yẹn? $4,500. Nǹkan tí Lizzy lọ rà ní Ìdúmọ̀tà nìyẹn. Ẹ máa gbọ́ o.
$4,500, 40 pieces péré.
Èwo láriwo? Ah,
Èló lẹ gbọ́?
$4,500, 40 pieces péré.
Èló lẹ gbọ́?
$4,500, 40 pieces péré.
Èwo láriwo? Ah, Ṣé tí wọ́n
40 pieces. $4,500, 40 pieces péré.
Nǹkan tá a fẹ́ gbọ́ nìyẹn. Tí ẹ ti gbọ́, $4,500. Wàláì, tí bá raṣọ lọ́wọ́ Lizzy báyìí, tí stone yẹn bá jábọ́.
Mourning with us or mocking us.
Tí stone yẹn bá jábọ́, mo máa ń kígbe ní, "Ah, Mayo, Mayo, no, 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 don't touch it, don't touch it, this is dollar."
You destroyed the hope of youth in this country. Now look at it.
Kò lè dá fún Lizzy mọ́ lọ.
Have become content creators.
Àwọn tó bá wà mú ní Ìdúmọ̀tà, ayé yín máa dà. Àgàgà yín tẹ́ bá wá ṣe ojú ẹ̀ tẹ́ fi mọ̀ pé Lizzy, ayé yín máa dá. Àtìgbà yẹn láti gbọ́ àwa tá a ganu ayé. Àtìgbà yẹn mi ò ti lo slogan yẹn mọ́. Àwa tá a ganu àṣẹ Lizzy kú nu ayé. Kéèyàn máa sọ yí pé òun wá 40 pieces. Ọlọ́run àbá mi dá fún yín tẹ́ ṣe kọ́ síta yìí. $4,500, 40 pieces is a lot. Ọwọ́ ta lace òun ní sábọ̀dù ṣe ń bẹ ẹja nígbà yẹn pé báwo ló ṣe máa ta àǹkárá ní 3 million. Àṣé kí lorúkọ ẹ̀, Ìdúmọ̀tà ló ti lọ kó stone Ìdúmọ̀tà. Tí ẹ wo pálí pálí tó sọ yé pé o fi rà láti Amẹ́ríkà. Ìgbà tó mú ẹ ní Ìdúmọ̀tà ni mo lọ bẹ́ẹ̀ gbé kinní yìí, ni mo lọ gbé ní orí péjì ẹ̀. Ìgbà tó mú ẹ ní Ìdúmọ̀tà, mo wo kinní yìí títí tí mo fẹ́ pé kú pé ẹni tó ra stone 40 pieces ní 4,500, kí ló wá lọ ṣe ní Ìdúmọ̀tà? Kí ló ṣe ní Ìdúmọ̀tà? Ẹ rí kíní lórí péjì mi nígbà yẹn tí mo fi ń fàjì pé no, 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 ó máa ra stone ní Amẹ́ríkà, stone dọ́là ló máa rà. Àṣẹ blindly, àṣà ń jà blindly. Àṣẹ Lizzy package ẹ̀ tó bá ń gbọ́ package, Lizzy ló ń jẹ́ package, ìwọ gangan ló ń jẹ́. I'm telling you, ò ní nǹkan kan ti bàjẹ́ fún Ìyábọ̀ kọ́ ló bá tiẹ̀ jẹ́. Bí Ìyábọ̀ ṣe sọ tóòtọ́ wà láìtàláì, ọmọ yẹn ò mọ̀ kó lọ sí Ìdúmọ̀tà. Ìwọ náà dẹ̀ mọ̀, ó kàn ń sáré gọ́tà wá kọlu kẹ̀kẹ́ Lizzy. Àgbẹ̀ gbàgbé kan wá fún Ìyábọ̀ Òjó sí, but Lizzy, ìwọ tọrọ Ìyábọ̀ Òjó. Lizzy wá kọlu kẹ̀kẹ́ lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó lásán ní agbára ìgbẹ́jẹ́ jẹ́ kò yẹ Ìyábọ̀ Òjó sílẹ̀. Ìyábọ̀ Òjó ò ṣe ẹ̀. Ìwọ tó lọ ń ra, tó lọ ra bọ́tìn stone, tó lọ ra nídùúmọ̀tà, tó ń parọ́ fáwọn ayé, kò mọ̀ pé orí òbí Esabod ṣe sọ fún ẹgbà yẹn pé gbogbo àwọn aṣọ tó ń ta yẹn, tó bá máa rí ẹ, tó bá fẹ́ ra aṣọ tó mi gbọ́ rí láti jọ tí mo ti délé ayé, pé èèyàn tó bá fẹ́ ra gàrí sí kó tó rí mi sójú, akọ́kọ́ san ₦100,000. Wọ́n tó rí Lizzy sójú, akọ́kọ́ san ₦100,000. Yọta ló tún san ₦100,000 fún ẹ̀sìn? Nobody. Mo gbé sí ayé ẹ. Ẹ ṣe rere, ẹ̀yin èèyàn tẹ̀ ń wò wá, ẹ ṣe dáadáa nú ayé. Ìyábọ̀ Òjó ò ṣe Lizzy o. Ìyábọ̀ Òjó, Ìyábọ̀, àwọn nǹkan tó wà lọ́wọ́ mi, Ìyábọ̀ Òjó ò ṣe Lizzy. Ṣùgbọ́n anytime tí Lizzy bá ti ń tú àṣírí ara ẹ̀, máa máa gbé sí, máa máa fi kún, máa máa fi kún. Ẹ lè understand because tá a bá ń ṣe show yẹn, ẹ ní understand náà. Òbí asága là ń ṣe, à ṣe sága. Ṣe ti rí irọ́ tí Lizzy gbé dání? Àwa fẹ́ bá yé gbé òtítọ́ ọ̀nà ẹ̀ dání, because Lizzy ò ní fi irọ́ láti fi bá tèèyàn jẹ́. Kò ní work lórí nǹkan mi. I'm telling you guys, kò ní work. Ìyábọ̀ Òjó ò lọ́wọ́ nínú ìbànújẹ́ tó ṣẹlẹ̀ sí Lizzy. Ìyábọ̀ Òjó ò lọ́wọ́ sí i. The only thing tí Ìyábọ̀ Òjó ṣe fún Lizzy ni, kí ló ń pè, Fọlá Tinubu. Fọlá Tinubu.
Ẹ bá wa pín, ẹ bá wa share.
Ìyábọ̀ Òjó lọ gbálẹ̀ ní police station.
Tí akẹ́fẹ́ ti gbélé yìí.
Ìgbà tí Ìyábọ̀ Òjó àti Fọlá wọ́n wà ní police station, wọ́n gbé jáde tó fi lọ gbà á kalẹ̀. Mọ́tò Lizzy tó yẹ kí àwọn ọlọ́pàá fi mọ́tò Lizzy gbé Ìyábọ̀ lọ. Ń bọ̀ nà, ń bọ̀. Mo ní fídíò, ó wà lọ́dọ̀ Lizzy. Ń bọ̀, ẹ jẹ́ n lọ sórí WhatsApp Lizzy.
And none of you can even recognize it. You gave Babajide Sanwo-Olu an instruction to release who? And Babajide Sanwo-Olu could not, the coward that he is, Could not defend we.
Lọ́mọ ní Lizzy olè olè. Ẹ bá rántí, òun lélẹ̀ ẹ pé báwo dà.
Who is Buhari to the common man? Buhari set us back another 16 years. Buhari was president once, he couldn't do it. Now Buhari shamelessly
Mọ́tò Lizzy nìyẹn, kò fẹ́ kí n gbé sórí Facebook, mi ò gbé sórí Facebook nígbà.
Constructed rails.
Òun lélẹ̀, ẹ ti rí date tó ń gbé, 07/07/2024 ní 9:43 tó ń gbé Fọlá lọ. Fọlá lọ gbé sínú mọ́tò Lizzy. Mọ́tò Lizzy ni àwọn ọlọ́pàá dẹ̀ wà níbẹ̀, wọ́n dẹ̀ gbé Fọlá síbẹ̀.
Ẹ bá mi sí ẹ̀yà bí àmì.
Mọ́tò Lizzy nìyẹn, àwọn ọlọ́pàá dẹ̀ fi gbé Fọlá lọ sí police station.
And perfect you take your money and they tell you don't worry. No, when you leave power, that don't worry will come back to haunt you. Except people the protest ground.
Ìyábọ̀ wá lọ gba Fọlá lẹ̀. Òun àti ṣé governor kan ni àbí mi tí a mọ̀ ẹ mọ̀ pé mi ò mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń sọ, torí mọ́tò bíi governor ni Ìyábọ̀ wà níjọ́ yẹn. Ó lọ gba Fọlá lẹ̀ lájọ́ ìjọ yẹn gbọ̀ngàn ní Fọládé. Fọlá òsùn bẹ̀yẹn àtijọ́ yẹn ni, because a ti mọ̀ yí pé Fọlá ti lọ. Ó ti yẹ yín sìn, orí fídíò ìta bá jù síta, wọ́n á mọ̀ pé wọ́n ti gbé Fọlá. Ó ti yẹ yín sìn, ó àjù síta, àjù fídíò yìí síta. Tó bá wọn ti gbà bí àbọ̀kásí wà nínú ìlú, àjù fídíò yìí síta. Mọ́tò Lizzy òun ló fi gbé Fọlá lọ, òun làwọn ọlọ́pàá lò tó fi gbé Fọlá lọ. So guys, ẹ ṣe dáadáa, ṣé kò yẹ yín sí? Ẹ má bàa tèèyàn jẹ́, kò sí èrè kankan bẹ́ẹ̀, àtúbọ̀tán ò dáa. Ṣé kò yẹ? Ṣé ẹ lè nígbàgbọ́ pé Lizzy máa gbọ́mọ mi ṣépè? Ẹ lè nígbàgbọ́ fún odindi 5 years mo fi wà lọ́wọ́ ẹ̀ láì bá tiẹ̀ jẹ́, láì sọ̀rọ̀ láì dá? Kò sẹ́ni kankan tó lè bọ́ síta pé mo sọ̀rọ̀ Lizzy láì dá fóun.
Go for Ìyá Kẹsẹ̀tì.
Kò síbi tẹ́ ẹ máa ti rí voice note ibi tí mo ti ń bá ti Lizzy jẹ́.
Ẹ bá mi share program, ẹ jẹ́ kó ẹ jọ, ẹ jọ, ẹ bá ń share.
Ẹ fi kọ́gbọ́n, ẹ fi kọ́gbọ́n.
You have to go for Ìyá Kẹsẹ̀tì. Ní Ìyá Kẹsẹ̀tì ló dẹ̀ máa wá fún mi.
Ṣé kò yẹ sí? So ìjọ́kíjọ́ tí Lizzy bá ti ṣe àṣìṣe, máa fi evidence, máa fi gbà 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 gbà. Ó kúnlẹ̀ kí ìyan rìn kún, ṣùgbọ́n tá a bá da gbogbo ẹ̀ sílẹ̀, ẹ lè understand. Tí mo ṣe sọ fún mi pé tẹ́ bá lọ wo show tí mo ṣe ní May, tí mo fi àwọn kankan hàn yín, ṣe mo kí kíní tó ṣẹlẹ̀ lánàá tí Lizzy jẹ́ kẹ́ mọ̀ kóhun àti Ìyábọ̀ ṣì wà ní 2021. Mo sì sọ fún yín lórí fídíò pé ní 2021 December, tó bá jẹ́ pé Ìyábọ̀ Òjó ló ń ba ti Lizzy jẹ́, òní celebrate birthday, kò ní celebrate ẹ̀ lórí page. Ó celebrate Ìyábọ̀ ní 2019, ó celebrate ẹ̀ ní 2020, ó celebrate ẹ̀ ní 2021. How come tí Ìyábọ̀ tó ń ṣe láti 2029, láti 2019, tó wá jẹ́ pé òun ló wá ń ṣe ní 2025 nsìn? How come tó ní celebrate ẹ̀? Ẹ la etí inú yín. Sometimes ẹ máa la ọpọlọ yín kẹ́ máa fi wo show, ẹ má máa fi inú ìdí yín wo show. Ọ̀pọ̀lọpọ̀ yín, anus yín lẹ máa fi wo show, kò ń ṣe ọpọlọ yín. Ẹ gbé ọpọlọ yín lẹ́yìn kalẹ̀. Tí wọn bá ṣe show tán, ẹ wò ó lọ́tún, ẹ wò ó sósì, ẹ wo irọ́ tó wà ńbẹ̀. Ó ti yẹ yín sìn, kẹ́ ba lè mọ̀. Tí bá sọ fún yín pé mi ò ṣe saga, mi ò ṣe saga, torí mo ní fact tí mo fẹ́ sọ fún yín. Ó ti yẹ yín sìn. Tí bá fẹ́ ṣe saga báyìí kan ṣe máa ṣe show mi. Ó ti yẹ yín sìn. Ẹ ṣe dáadáa, ẹ má jẹ́ kí ìbàjẹ́ ènìyàn ó pọ̀ jù nínú ìgbésí ayé yín. Ó ti yẹ yín sìn. Ẹ má torí ẹnikẹ́ni etí ẹnikẹ́ni, torí pé òun mọ ibi tó máa mú bá ilẹ̀ tó mọ́ bẹ́ẹ̀ mi àti Lizzy lẹ́yìn. Kò sẹ́nikẹ́ni tó predict, kò sẹ́ni kankan tó predict ẹ̀. Ó ti yẹ yín pé ẹ sábọ̀dì kan sọ pé Lizzy àtànàmáyẹ̀wò lè fira wọn lẹ̀. Ibi tẹ́ máa ti mọ̀ wípé kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ lọ́la. Ẹ má ṣe bí, ẹ má ṣèkà, ẹ má fi ogun olóogun, torí pé Ìyábọ̀ Òjó ó máa borí yín. Ẹ lọ kọ́ sílẹ̀, Tànàmáyọ̀wá sọ bẹ́ẹ̀. Ẹ máa máa ṣe ọ̀fọ̀ nínú ọ̀fọ̀ ni tí Ìyábọ̀ Òjó dẹ̀ máa máa ṣe oríire lọ. Ẹ lọ kọ́ sílẹ̀, ẹ lọ kọ́ sílẹ̀, torí pé ẹ̀yin olódodo lọ́lọ́run máa ń wà, ẹ̀yin olótìtọ́. Èmi ò mọ kankan nípa nǹkan mi o, ṣùgbọ́n nípa ọ̀rọ̀ Lizzy, ẹ̀yin olódodo.
Ẹ bá wa pín fídíò yìí kó lọ káàkiri. Ṣé kìí ṣe kọ́ ló disturb wa? Ṣó ti tọ́?
Lizzy ó ní pé Ìyábọ̀ Òjó kọ́ ni Gistlover.
Ẹ bá mi pín ẹjọ́ torí tọ́ lọ́rọ̀ ẹ̀yin tẹ́ ń wò mí.
Tó sọ pé Ìyábọ̀ Òjó kọ́ ni
Nínú Sunday Igboho àti Just Adétún tí ń ṣe adopted daughter President Bola Ahmed Tinubu, ta ló ṣíṣọ lójú eégún? Ta ló ṣáná sí loud?
Ó ṣeé ṣe ká Ọlọ́run sọ wípé ìrìn àjò mi ó ti tán lọ́dọ̀ Lizzy.
Ta ló go deep deeper? Ta ló go deep deeper?
Ọlọ́run ló sọ bẹ́ẹ̀.
Just one minute video ní Ìgbòho ṣe òun 2 minutes.
Because tí o bá ti gbọ́mọ̀ sí mi, ìrìn àjò mi ti parí nù. Tèmi àti ẹ bá ń ṣọ̀rẹ́, tó bá ti gbọ́ tèmi, tó jẹ́ pé èmi nìkan ni máa ń gbọ́ títí ẹ, tó gbọ́ ti tèmi, ìrìn àjò mi ti tán lọ́dọ̀ ẹni.
10 minutes plus ní fídíò tí ìyá Kẹsẹ̀ ti wá ṣe kí tó wá já sórí social media?
Ṣé Lizzy ò fẹ́nu ara ẹ̀ sọ ń sìn pé Ìyábọ̀ Òjó kò ṣe Gistlover?
Ẹ̀yin èèyàn, ìyá ti dá social media láàmú lọ rẹ́kẹrẹ́kẹ́.
Kò fẹ́nu ara ẹ̀ sọ? Ẹ máa gbọ́n.
Rẹ́rẹ́ ti rú lórí ọ̀rọ̀ voice note ìyá Kẹsẹ̀.
Ẹ máa gbọ́ lórí ìkànnì.
Ẹ jẹ́ plate wọn náà kẹ́ máa gbọ́.
Orí ìkànnì yìí lẹ máa gbọ́. Ṣé kò yé? Kí ni mo sọ fún Lizzy nígbà yẹn, ìgbà tó fẹ́ fi àwọn ọmọ Ìyábọ̀ Òjó ré?
Ẹ wá gbọ́ ìyá Mi ní gbà wọ́n sójú screen, ẹ kàn máa gbọ́ voice wọn.
Mo ní ah, ó ti lọ ṣe ẹmọ kíní tó máa ń ṣe yẹn, tó máa ń ṣe tracking. Ó ti ṣe tracking, ó ní òun máa bọ́wọ́ Ìyábọ̀ Òjó ń bẹ̀. Ah, mo ní Olúwa, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kò tiẹ̀ ń ṣòun, òun la mọ̀ sí tẹ́lẹ̀.
Ẹ bá ṣí ètò yìí o.
Àṣé kò ń ṣòun.
Ẹ bá ṣí ẹ o.
Ó ti ṣe tracking lórí àwọn, ó ní àwọn ọmọ ẹ̀ ló máa ṣe. Ó wá ṣe tracking lórí àwọn ọmọ ẹ̀ méjèèjì.
Ẹ ní Ẹ ní sùúrù.
Ìkan wà ní, ó jẹ́ kí n mọ̀ pé ìkan wà ní Turkey. Èmi ò tẹ́ mọ̀ pé ọmọkùnrin ló wà ní Turkey.
Àwọn náà ṣe 10 minutes video.
Èmi ò mọ̀.
Ẹ jẹ́ àgbọ́rọ̀ látẹnu Ìyá
Ìwọ náà ló track ẹ̀ débẹ̀. Ó ní pé kò sí pé kò sọ handle ẹ̀ bẹ́ẹ̀, kò sí handle tóbìnrin náà. Kí ló dé tó ṣe lọ sọ nítorí orúkọ yẹn sọ́dọ̀ babaláwo? Ẹ̀yin èèyàn, kí ló dé?
Tó fẹ́ lọ submit, mi ò lọ́wọ́ ń bẹ̀.
Ẹni tó tọwọ́ bọ̀.
Ọ̀dọ̀ Gistlover ni wọ́n ti bú ọmọ ẹ lórí comment tó gbé jáde lórí ẹkún tí Fọlá sun.
Kí ló mú ẹ lọ?
Òun dẹ̀ ní nǹkan tó fẹ́ gbé lọ sọ́dọ̀ bàbá Alábúlé.
Yorùbá mélòó?
Ṣé kò yẹ ń sìn?
Èyí tó bá fi ń pamọ́ nínú ẹ̀ tètè tú síta kí gbogbo ayé gbọ́.
Ṣé Ìyábọ̀ ni? Gistlover, tá bá mọ ẹni tó ń jẹ́ Gistlover lẹ́yìn, a máa lọ sọ mí ní deny pé kò má lọ sọ́dọ̀ bàbá Alábúlé pẹ̀lú ọmọ bó pé o tiẹ̀ wá ṣe tracking lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó.
Ìwọ àti DSS
A máa jà wọ synagogue. Ọlọ́run, kí Ìyábọ̀ Òjó kó jẹ́ Ìyábọ̀ Òjó gangan ló ṣá mi, wàláhì, ò ní gbé lọ sọ́dọ̀ bàbá Alábúlé. Ọlọ́run.
Múra bíi Fúlàní, Yíbò ní máa
Ò ní gbé pẹ́lú tí ẹ mọ̀ pé kò kí ń ṣòun yẹn, ò ní gbé lọ sọ́dọ̀ bàbá Alábúlé.
Ibi wọ́n ti tẹ́ passport rẹ sílẹ̀ àti gbogbo ID card rẹ.
Ò ní gbé lọ. Because Ọlọ́run máa wà lẹ́yìn olódodo. Òun bọ́lọ́run ṣe ṣàánú mi ni.
Ṣé ń gbọ́ yẹn
Ṣàánú àánú kàn gbé bá mi ni.
Nonsense wa ní tí ò dá nílẹ̀ Yorùbá. Lọ́tẹ̀ yà lè pẹ̀lú ẹ.
Nǹkan tí mo lérò láyé mi, Ọlọ́run kàn gbé fún mi.
Yorùbá nation wo náà lẹ́ ń ṣe rádaràda bí ọlọ́kà táwọn ọmọ ọlọ́mọ ti kú ẹ ti sọ ẹlòmíì dópó.
Ojú ọ̀nà ṣe ṣàánú pẹ̀lú bó ṣe manipulate mi tó Àwọn tó sanwó, àwọn tó ṣe gbá, àwọn tó ṣàwọn, mo ní mi ò kí ẹsẹ̀ àlọ́mọ iṣẹ́ ò ní gbé lọ sọ́dọ̀ bàbá Alábúlé sẹ́. Mo fún ìyá ẹ̀jẹ̀ gan nínú WhatsApp.
Ó yà mí lẹ́, ó yà ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu tí ìṣèpele.
Ò ní gbé lọ. Ó ní àmọ́ máa já mi ní mi ò kí ẹ̀.
Màmá, ẹ̀yin nìkan ló jọ bí ìyàlẹ́nu lójú yín.
Ó ní wọ́n ti sanwó fún mi, wọ́n sanwó fún mi. Kò sẹ́ni tó lè sanwó fún mi pé kí n wá gba ìjà mi.
Kò yá Ẹ gbọ́rọ̀ lẹ́nu àwọn ọmọ kan.
Ó mọ̀ dáadáa pé mi ní lè ṣe wẹ̀.
Ẹni tó ń sọ̀rọ̀ sí yìí tó ń sọ pé inú rẹ̀ báríkà nǹkan tó ń ṣe sẹ́rímọ́nì lé lórí.
Lálá. Èló ló fẹ́ fún mi? Láti wá ṣe kí ni? Láti wá tẹ̀sí ìyá ẹ̀ kò possible.
Kí ni nǹkan tó ṣe fún ẹ tá a bá dà á lẹ̀ ká tán sà sọ́ra iṣẹ́ tó lọ tọwọ́ bọ̀ ni.
Ìwọ ni kò gbọ́ nǹkan tí mo sọ. Ìwọ ni kò gbọ́rọ̀ mi.
Gbogbo ẹni 30 years ló fi
Ṣé o padà gbọ́rọ̀ mi lẹ́ni báyìí? Ó padà jẹ́ kí n mọ̀ pé Ìyábọ̀ Òjó kọ́ ni Gistlover. Tálẹ́ o ti believe mi nígbà tí mo sọ fún ẹ pé kò kì í ṣe Gistlover.
Olórílẹ̀-èdè Ní
Ibi tèmi àti ẹ wà lẹ́yìn àlè má sí ibẹ̀.
Ó sọ lórí fún Yorùbá
Ti bọ́ Ọlọ́run ló sọ yí pé ó ti tán, pé torí pé èṣù ni ẹ, ọmọ Ọlọ́run. I'm in light, you are in darkness, and darkness and light can never meet together.
Gbogbo fídíò tó bá fẹ́ ká tó bẹ́ẹ̀ kó jáde abẹ́ kó jáde.
Inú àti òkùnkùn kì í wà papọ̀.
Kí ló dé tó fi ní ẹ̀mí kínní?
Torí ẹ̀ lọ́lọ́run ṣe mú kúrò.
Wo lọ free chest yẹ kó lè bá wà free.
Ọlọ́run jẹ́ kí èdè àìyedè èmi àti ẹ wọ́n tó kò ṣe rí tó wọ́n tún ṣe wọn rí ṣe.
Sunday Igboho.
Orí pé mi ò gbà fún Wọ́n tó wọn rí.
Èwo leléyìí kó sì lọ. Ẹ má bínú, àwọn onípolówó ni.
Orí pé mò ń jẹ́ kọ́ mọ̀ pé òkè ń gbọ́ràn, mò ń jẹ́ kọ́ mọ̀ bọ́ ṣe ń parí ìjà, mò ń jẹ́ kọ́ mọ̀ pé òkè ń gbọ́ràn. O ò believe àwọn ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu mi níjọ́ yẹn, o ò nígbàgbọ́ pé mo lè sọ bẹ́ẹ̀.
Ẹ má bínú jàre, ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Because ò ń gbọ́ràn. So kí ló left nínú ìgbésí ayé ẹ tí mo fẹ́ wá báyìí fún? Kí ló left nínú ìgbésí ayé ẹ tí máa fi gbà tó máa parí ìjà fún mi àtẹ tí máa fi gba ìjà tó ń parí yẹn? Kí ló left nínú ìgbésí ayé ẹ tó bá ti lè gbọ́ràn? Kò sí nǹkan kan nínú ayé ẹ.
Wọ́n ń pa wá bí ẹran ni.
Jẹ́ káwọn tó kù kan gbé left over.
Buhari lè sọ, wọ́n lè ṣe máa sọ history rẹ̀ kó tètè grab.
O mọ̀ pé tọ́rẹ̀ bá yìí bá wà tó bá bá wọn sọ̀rọ̀, ọ̀rẹ́ máa fi gùn ní.
Iyì tí Buhari gbà, ó lè gbà á. Ó ò lè rí.
Wọ́n máa lè máa ṣọ̀rẹ́ wọn lọ, ṣùgbọ́n tó bá bá wọn sọ̀rọ̀ tán ọ̀gbọ́n, ọ̀rẹ́ máa túkà. Sọ̀rọ̀ kí ló wà kù? Ó dẹ̀ ti jẹ̀wọ̀, ó ti bọ́ àwọn ọmọ mi ọ̀ àmì ìlè bẹ́ẹ̀ ṣe títí láíláí.
Ẹ̀mí bọ́ lẹ́nu èèyàn, kò sẹ́ni tí ò ní kú láyé yìí.
Ọ̀tá mi yẹn. Ìwọ gangan lọ̀tá tó ń ṣe. Ayé ẹ̀ Oyè ìyá.
Ta ló mọ̀ ọ̀la? Ta ló mọ àsìkò tá à ń sọ̀rọ̀?
Ayé ẹ̀ wá bàjẹ́, ayé ẹ̀ wá ṣàmàlà.
Ọgbọ́n nìyẹn.
Ìgbà tó lè gbọ́ràn sí mi lẹ́nu, ó mì pé gbogbo nǹkan tó wá sọ lórí social media, irọ́ ló gbà.
Òpònú.
Irọ́, irọ́.
Pẹ̀lú ẹ̀yin àtàwọn òpònú.
Guys, mo fi yín sílẹ̀.
Kò ikú tẹ́ ti ṣe sẹ́rímọ́nì.
Àbí where with you guys. Ẹ má bàtẹ̀yàn jẹ́ o, ẹ má ronú èèyàn láìda.
Ẹ ló bá tẹ́ ti ní yóò kú, yóò kú ni.
Dáadáa ní kí ẹ máa ṣe fún yàn. Jẹ́ kó tẹ̀ ẹ́ mọ́lẹ̀, sọ sorry.
Àsìkò ló tó. Nǹkan pè ní àsìkò tó lórí yẹn.
Tó ti rẹ́ni tó tẹ̀ ẹ́ mọ́lẹ̀ yẹn tí ò sọ sorry, ó máa bá kàn máa níwájú.
ló fi jù ọ lọ. Kò sánkú rárá.
Jẹ́ kó tẹ̀ ẹ́ mọ́lẹ̀, ìwọ ṣáà sọ sorry. Ó tó gbé ẹsẹ̀ méjì, ó máa bá kà mẹ́ẹ̀ níwájú.
Tó ń
Ó ṣe bí èèyàn kankan níbi máa wò wọ́n níwọ̀n, máa wo nǹkan tọ́lọ́run máa ṣe fún ẹ. Dáadáa lọ́lọ́run máa ṣe fún ẹ. Wàá máa ní àlékún owó, wàá máa ní àlékún wo nǹkan tó bá ṣe ń béèrè nínú ọkàn ẹ bá lọ́lọ́run máa ṣe. Wọ́n ṣáà máa ṣe dáadáa.
Ìfẹ́ tí mo ní sílẹ̀ Yorùbá ló jẹ́ sọ bẹ́ẹ̀ fún ẹ.
Má bá ẹnikẹ́ni jẹ́ o. Kò sí èrè kankan mọ́ tó bá béèrè lọ́wọ́ Lizzy lẹ́yìn pé kí ni ìgbésí ayé ẹ̀, inú ìbànújẹ́ ló wà, inú àfàìtó, àléèbá, àìríṣe òun ni Lizzy wà lọ́jọ́ tèmi.
Kò sí. Ìwọ nìkan ló máa dárí ọ̀tọ̀tẹ̀ yìí. N tó sọ ẹ̀ tí Nnamdi Kanu bá lórí ọ̀fẹ́ tí wọ́n jẹ.
Kò fẹ́ kí ìgbésí ayé ẹ̀ parí sílẹ̀ tí ò sẹ́nikẹ́ni tó wá sí
Kò ní rí báyìí náà. Ọ̀rọ̀ rẹ ti sọ, ó ti sọ Tinubu lẹ́nu káàkiri náà.
Àti ó fine bàjẹ́.
Gbogbo kíní yẹn, gbogbo social life Lizzy, kò sẹ́ni kankan tó bá social mọ́ nínú ayé.
White colour wà, gold wà, It have different design.
Kò sẹ́ni tó fẹ́ associate ara ẹ̀ mọ́. Kò sí, kò sí.
Design ẹ̀ yàtọ̀ tọ̀ Gold colour Pẹ̀lú gèlè ní o, gbogbo aṣọ mi ló ní gèlè.
Má ṣe bí o. Ọlọ́run bẹ̀rẹ̀ dáadáa ní kó máa ṣe. Jẹ́ kẹ́ni yẹn ṣe Ọlọ́run lọ́wọ́. Gbàdúrà kó sọ fún Ọlọ́run ẹni iṣẹ́ mi o, òun dẹ̀ ló ṣẹ̀ mí, òun dẹ̀ ló tún fìyà jẹ mí.
Àwọn big big gèlè dẹ̀ ni mo ní sí, àwọn aṣọ tó ní gèlè ńláńlá. Ẹ máa ráyè ìyá bó bá ṣe wù Ẹ̀yin tẹ́ bá lo size 14, Size 14 ni mò ń lò.
Wá wò tọ́lọ́run máa ṣe. Shall be well with you guys.
Ẹ̀yin tẹ́ bá lo size 14, 16, ẹ lè lélẹ̀ báyìí. Size 14, 16, yes. Ẹ̀yin tẹ́ bá lo size 14, 16, òun lélẹ̀. So owó èmi sí size 14 ni mò ń lò, mò ń lo size 14, mò ń lo size 16. So òun lélẹ̀. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ tún wá lo size 18, size yín wà, ó wà. So white colour wà, different different colour òun ni mo ní, different different colour òun ni mo ní. Bákan náà, ìró àti bùbá ó wà available láwọn fine fine lace, àwọn fine fine kaftan, àwọn kaftan tó mú yes, tó wà pagidi, gbogbo ẹ̀ ló ti ṣe kíni, ló tún ti wà available. Mo sọ fún yín pé mo ti Ní àwọn aṣọ new new ones ó ti dé. So ẹ̀yin tẹ́ bá fẹ́ wọn, ẹ jẹ́ bọ́ ilé ìpadà. Ẹ yes, òun nìyẹn. Ẹ̀yin tẹ́ bá fẹ́, ó wà available, ó mú yes. Bó ṣe wà yìí, wọ́n whip ẹ̀ nínú, wọ́n dẹ̀ rán. Very fine aṣọ ni, kì í ṣe aṣọ gbẹ́gbẹ́ àtọ̀. So ẹ̀yin tẹ́ bá ní interest sí, ẹ gbá mi láago. Tó bá dẹ̀ jẹ́ pé kì í ṣe lè lẹ́fẹ́, another one náà tún wà. Àwọn aṣọ wà níbí báyìí lóríṣiríṣi designer ni. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí, màá wá ka later. Program tí ń gùn lọ. So àwọn ìtẹ́ bá ti fẹ́, pè mí. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn wig náà ni, ẹ pè mí. Àwọn wig wà lóríṣiríṣi, fine fine ones ó wà. Kì í ṣe gbogbo wig ta ní ni mo display tán. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin grandma, àwọn wig táwọn grandma lè lò, àwọn èyí táwọn tí ò ṣe grandma lè lò, ẹ̀yin tẹ́ bá jẹ́ nurse, àwọn tẹ́ lè lò lọ síbi iṣẹ́, gbogbo ẹ̀ ló wà available. Jewelries ó wà. Bákan náà, àwọn spiritual items. Gbogbo ogun ni kò bá mi ṣe o, má máa ṣe kan kú o. Gbogbo ogun ni kò bá mi ṣe. Ọlọ́run Mósè Orímọládé o, Ọlọ́run Ọ̀ṣọ́fà o, gbogbo ogun ni ó bá mi ṣe. Àwọn nǹkan tẹ́ lè lò fún spiritual items, àwọn nǹkan ìṣẹ́gun, àwọn nǹkan àánú, àwọn nǹkan aṣínà, àwọn nǹkan ọ̀là, àwọn wègúnwẹ̀ èpè, arọ́bí lóríṣiríṣi, àwọn iṣẹ́ lóríṣiríṣi, àwọn iṣẹ́ ìfẹ́ náà wà, àwọn àgbélépọ̀tá àti bẹ́ẹ̀ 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 lọ lóríṣiríṣi iṣẹ́, gbogbo ẹ̀ ló wà. Ẹ̀bẹ̀ àwọn àgbà, iṣẹ́ àánú lóríṣiríṣi. Ẹ wo, mi ò lè ká tán, mi ò lè ká tán. Àwọn nǹkan tẹ́ lè lò fún spiritual items, ọ̀nà àṣì, ọ̀nà àlà, gbogbo ohun tó ń bà yín lẹ́rù yẹn, gbogbo ẹ̀ máa dópin. Gbogbo ẹ̀, ìgbéyàwó mi fẹ́ túká, ẹ ọkọ mi ń wò ta, gbogbo ẹ̀ máa dópin. Ẹ jọba ara yín kalẹ̀ because kò easy, kò sọ́kọ́ ń ta o. Òun làkèrè ṣe gbé títí ẹ̀ pọ̀n ọkọ wọn lóde. Gbogbo àwọn nǹkan tẹ́ wá lè lò fún àwọn nǹkan bí àmúbọ́, gbogbo ọtẹ́ yẹ pé tó bá ń pọ̀ ṣù, nǹkan tó ń pọ̀ ṣù ẹ̀ á kù díẹ̀ kó bọ́ síbẹ̀, á dẹ̀ jábọ́ lulẹ̀. Kódà ṣẹ́rí ilé ayé ta wà yìí, ogun láyé, àràgbé sì láyé. Ilé ayé, èèyàn gbọ́dọ̀ dira kó múra sọ́rọ̀ ara ẹ̀. Wọ́n ní ẹ̀ kíní kan ò fẹ́ ká rẹrù ká sọ̀, àforí ẹni ló yọ ni. Èèyàn ò fẹ́ ká rẹrù ká sọ̀ o. So mo bẹ̀ yín, mo rọ̀ yín, gbogbo ẹ̀yin mummy, ẹ̀yin daddy mi, ẹ má dúró, ẹ má wòra yín níran, ẹ múra sọ́rọ̀ ara yín, ẹ dira, ẹ tọ́jú ara yín. Ẹ bá tèèyàn jẹ́ náà, ẹ bá tèèyàn jẹ́. So tẹ bá ń lo àjò, tẹ́ ẹ dira all the time, kò sẹ́ṣẹ̀ níbẹ̀. Bible gan sọ, ó ní búburú ní gbogbo ọjọ́, ká máa fàdúrà ra ìgbà padà. Àwọn ohun àdúrà tá lè máa fi ra ìgbà padà, fi dáàbò bo ara wa, fi ṣẹ́ ogun, fi gba ọlá àti ọrọ̀ wọlé, gbogbo ẹ̀ ló wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ. Bákan náà, àwọn lọ́fíńdà lóríṣiríṣi, ṣé Miss Paris ni, ọ̀nà ni, back to sender ni, Holy Michael ni, 77 ni, ẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, miracle ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, divine grace, gbogbo ẹ̀ pátápátá ló wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Àdúrà gbogbo wa máa gbà, a ní kó sọ́wọ́ ayé pápẹ́, ayé òní ní mú wa. Mo láwọn perf lóríṣiríṣi ń bí, mo láwọn ìta ti ṣiṣẹ́ sí, mo láwọn tẹ́ lè lò tó àti ṣiṣẹ́ sí fún back to sender, mo dẹ̀ láwọn tẹ́ lè lò fún àánú, ojú rere àti àánú. Bẹ́ẹ̀ ní ilé ayé yìí kò ṣe dúró, owó òsì kì í tó lówó. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ bá ní shop, ẹ tẹ́ fẹ́ kọjá yín kó máa move dáadáa, káwọn customer máa patronize yín, ẹ jẹ́ kí n mọ̀ àwọn nǹkan tẹ́ lè lò, tẹ́ lè lò fún business yín. Gbogbo ẹ̀ ló wà available. Ojú òní tiwa, mi ní wàrà wa tì, mi ní rojọ́ púpọ̀ lórí àwọn spiritual items ẹ̀, torí ohun tá a bá fi pamọ́ ló bá níyì. Kì í ṣe gbogbo aṣọ la máa ń sá sóòrùn. So bó ṣe jẹ́ ní ẹ̀bọ̀tẹ́ ẹ̀yin tẹ́ bá ti mọ̀ pé need anything spiritual items, ẹ contact me. Àdúrà wa gba, ojú òní tiwa. So bó ṣe jẹ́ nìyẹn. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ pa tó mọ, tẹ́ fẹ́ dó dáadáa, iléeṣẹ́ TL Natural Herbal òun nìyí. Àgúnmu manpower tó ajẹ́bí idán. Gbogbo ẹ̀yin daddy tẹ́ ti dàgbà, tẹ́ lè ṣe dáadáa bíi ti ìgbà ìwé mọ́, ohun tẹ́ nílò nìyí. Gbogbo ẹ̀yin mummy tó tẹ́ mọ̀ pé yes, ẹ sì nífẹ̀ẹ́ sí àti máa jẹ cucumber, ṣùgbọ́n táwọn daddy ò lè ṣe dáadáa mọ́, ohun tẹ́ nílò ní ẹ̀yẹn ṣáà ti gbá èmi láago, èmi á bá yín send ẹ̀. Ẹ jẹ́ káwọn daddy lò, wọ́n á do yín dáadáa, inú yín á dùn, ọkàn yín á balẹ̀, ayọ̀ yín á kún. Ẹ̀rọ oúnjẹ gan, ẹ sọ wípé ẹ jẹ èyí tẹ́ jẹ yìí ti tó gẹ́. Bákan náà, èyí tẹ́ bá kí lọ toilet déédéé, tí jẹ́díjẹ́dí ń disturb yín, àwọn nǹkan tẹ́ nídàá ti lò òun leléyìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. We have so many things. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ lọ sí Nàìjíríà, tẹ́ bá nídìí apartment tẹ́ lè lodge sí, ẹ̀yin ẹ pè mí kí n fún yín ní phone number ilé iṣẹ́ DRS Service Apartment. Ẹ lọ lodge síbẹ̀, just 2 minute drive sí International Mohammed Airport. Ẹ ní regret pé lodge síbẹ̀. Ibẹ̀ wà pa, ó wà òkè dáadáa dáadáa, security wà.
24 hours light, 24 hours internet. Àwọn òṣìṣẹ́ tó máa bá yín ṣe oúnjẹ tẹ́ bá fẹ́ fún ara yín, wọ́n á bá yín ṣe nínú apartment yín, wọ́n á bá yín dish ẹ̀ sínú fridge. Á wà ń bẹ̀, ẹ kọ́ máa gbé nǹkan yẹn, máa microwave sí. Ẹ ní regret pé lọ sí Nàìjíríà, ẹ ní regret pé àmọ́dé Nàìjíríà mi ṣẹ̀ṣẹ̀ wá wá bí tí mo ti fẹ́ jẹun káàkiri. No, kò sí gbogbo yẹn níbẹ̀. Kitchen wa, everything wà. Ẹ pè mí tẹ́ bá nìdẹ̀, ojú òní tìyìn. WhatsApp number tí mò ń lò nísìn, òun lẹ́wọ̀n lójú screen yìí. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ subscribe sí YouTube channel mi, ẹ wá bá mi share ètò yìí, ẹ kí etí tó gbọ́ àlọ́ kó gbọ́ àbọ̀. Gbogbo àwọn tó ti gbọ́rọ̀ Ìyá Cassette, kí wọ́n wá gbọ́ ti Just Adétóun, kọ́ gbọ́ ti Sunday Igboho, kọ́ wá wò ó pé tí ò bá sí nǹkan kan níbẹ̀, ta ló yẹ kó jáde fún? Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan, ire o.